Àbí ìta ń sọ yìí náà kọ́? Kó wá kó bọ́ sí gbangba, kó búra, kó gbé àlùkùránì yẹn kó fi búra. Gbogbo ìyà tó wà nínú àlùkùránì kọ́ ló ń fi jẹun tóun kì í bá ń kírun pé kò kí pé.
Báwo lẹ́yìn ṣe mọ̀? Ṣé ẹjọ́ ń gbé ni?
Ṣe bóun ni mo sọ, ṣe bó rí social media lásán, àní kó bọ́ ta gbogbo, ṣe bí gbogbo ayé ló máa gbọ́ ìta wà ń sọ yìí, kóun náà gbọ́ ta, kó gbé àlùkùránì yẹn.
Pé ẹ̀ ń pe Olúwo níjà báyìí.
Pé tóun bá ń kí ìrun wákàtí márùn-ún tó ń pé, tóun sì ń kí sí àsìkò ẹ̀.
Pé gbogbo ègúnnú
Àlùkùránì yẹn tó bá jẹ́ òun bá ṣàbòsí, kí gbogbo ègún náà kó bá òun. Ó yá, àpèníjà. Téèyàn bá ń bẹnu àtẹ́lù ẹni orí àpèrè yẹn, á jẹ́ pé èèyàn ń bẹnu àtẹ́lù àwọn baba ńlá èèyàn nìyẹn. Bẹ́ẹ̀ ni. But ẹni tó wá wà ńbẹ̀ tí ò gba ọ̀nà ẹ̀tọ́ débẹ̀, a lè bẹnu àtẹ́lù. Ẹni kò ṣe orí àpèrè àwọn baba ńlá wa ló wà. Nítorí àwọn baba ńlá wa kọ́ ló gbé e débẹ̀.
Orí àpèrè kí wá ló wà?
Tó bá jẹ́ àpèrè àwọn baba ńlá wa ni, wọ́n á dífá. Ifá á yàn án, á wọ̀ pèbí, á ṣe gbogbo ẹ̀tọ́ ní pèbí, ẹ̀kọ́ tó sì yẹ kó kọ́ ńbẹ̀ á kọ́. Tó bá dórí àpèrè, orí àpèrè àwọn baba ńlá wa ló wà yẹn. Kì í ṣe ẹni tí olóṣèlú kan sọ pé mo ní candidate o, candidate mi ni ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó o gbọ́dọ̀ wọlé, òun ló gbọ́dọ̀ wà níbẹ̀. So ìyẹn ò ń ṣe orí àpèrè baba ńlá wa. So tá a bá sọ̀rọ̀ sílùú ẹni bẹ́ẹ̀, àjà yóò pa o. Àtọ́dún wo ni mùsùlùmí ti wà ń lù wò? Àtọ́dún wo ni àwọn ẹ̀yìn olórìṣà ti wà ń lù wò? Ṣéjà wà? Èsà sì jà. Ṣé òun wá gbàgbọ́ ju àwọn yẹn lọ ni? Tá a bá dé àárín gbogbo inú kọ̀rọ̀ yàrá ẹ̀ ní ìsìn, tá a bá ní bá nǹkan tí wọ́n dì ní kò bẹ́rẹ́.
Ṣé ẹ ti gbé láàfin rí ni?
Àní kó bọ́ta, ṣé kìí ṣàgbèrè?
Ọba ba lórí ohun gbogbo.
Ẹ jẹ́ àní kó wá búra ẹ̀. So kí gbogbo àwa mùsùlùmí tá a wá fẹ́ máa gbè lẹ́yìn ẹ̀, ká kó bá ti lè jẹ́ kó mọ́ nínú gbogbo nǹkan wọ̀nyí, ẹ jẹ́ ká kàn a free láti support ẹ̀ dé anywhere. Dáa ni. Ẹ wo, ṣé ká sọ nǹkan mi? Ìbà Gani Adams tí wọ́n wá ṣẹ̀ṣẹ̀ wà ń tọ́ka sí ǹsìn wípé nǹkan kọ̀ọ̀kan àwọn ni kò lẹ́tọ̀ọ́ sí ẹni nǹkan láti gbé síta. Nǹkan kọ̀ọ̀kan wọn yẹn, kí ni wọ́n sọ ń bẹ̀? Irú ẹjọ́ tí Ìbà Gani Adams ṣẹ̀ṣẹ̀ tún wá pè ní ìsinyìí is uncalled for lọ́dọ̀ tèmi o. Bẹ́ẹ̀.
Kí ló dé sọ bẹ́ẹ̀?
Isnad Homes and Properties, real estate tó fakọyọ, wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Isnad Limited, you are too much o. Ẹni bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé, kó lè fi wá mọ̀nà. Isnad ló ní industrial land ó ń bẹ níbí. Bẹ́ẹ̀ fẹ́ ṣe commercial farming, ẹ má bọ̀ wá. Àní bẹ́ẹ̀ fẹ́ ralẹ̀ láti ṣe real estate, àbò fẹ́ nímọ̀ nípa bó ti ṣe é, ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ tiwa. Isnad Homes and Properties ó ta wọ́n yọ ẹjọ́. Ilẹ̀ fún ilé gbígbé ń bẹ lọ́pọ̀ yanturu. Bẹ́ẹ̀ bá wà dòwò pọ̀ pẹ̀lú ìfọkànbalẹ̀ ni. Torí agbóǹtẹ̀jọba tó jó lóòótọ́. Torí náà, let's build future through real estate. Jẹ́ ń gbọ́. Isnad Homes and Properties, yeah. Real estate tó fakọyọ. Ó fakọyọ. Wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Tó jójúlówó. Isnad Limited, you are too much o.
Yorùbá wí pé lákàlákà ò ṣeé fi làjà, ìjà kì í dúró bí tó bá rọ̀, bí ò bá dúró kòtò á sì dúró sí gegele. Wọ́n á ní ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀, eegun aláré lọ̀rọ̀ tó wà láàrin Gani Adams àti olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Ṣùgbọ́n nínú fídíò yìí gan, àwọn àtúpalẹ̀ àlàyé lórí fídíò voice ìjọ́sí, ìyẹn àkálẹ̀ ohùn ìyẹn ti Gani Adams ọjọ́sí tí wọ́n sọ ní nǹkan bí oṣù 6 sẹ́yìn ń lọ sí bí oṣù 7 báyìí, níbi tí wọ́n ti play ẹ̀ síta nípa ikú olóyè Bọ́lá Ìgè, àtohun tó ní ṣe pẹ̀lú Tinubu, àtohun tó ní ṣe pẹ̀lú Sunday Igboho pẹ̀lú àwọn míì. Lẹ́ẹ̀farabalẹ̀ gbọ́ ìyànnàná àlàyé lórí ẹ̀ níbi tí mo wà lónìí ni mo fi ń kí yín wípé ẹ kú dédé àsìkò yìí o, ọ̀dẹ̀ òdùnbí. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè é lónìí, ẹ wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Bẹ́ẹ̀ bá wò wá fúngbà àkọ́kọ́, ẹ jọ̀wọ́ ẹ subscribe sórí Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV yẹn. Ẹ má sì gbàgbé Bẹ́ńbẹ́yẹ́kẹ́ comedy náà, níbi tí à ń fi àwọn òwe Yorùbá fún ìdàgbàsókè Yorùbá tí ń pani lẹ́rìn ṣùgbọ́n tá a kọ́gbọ́n ń bẹ̀ tá à ń fi sí. Mo wà pẹ̀lú olóyè Yunus Odùṣínà nítorí wọ́n ní àyà bẹ́lẹ̀ báyìí bẹ́ẹ́rẹ́. Mo kí yín o, ẹ kú dédé àsìkò yìí.
A kí iléeṣẹ́ Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV.
Ẹ ṣeun.
A dẹ̀ kí gbogbo ojú tí ó ń wo Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV àti etí tí ó ń gbọ́ Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV, àtojú àti etí eléyìí tí ẹ fi ń wò àti tẹ́ ẹ fi ń gbọ́, Ọlọ́run Elédùmarè kò ní gbà lọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan wa.
Àmín.
A kú kó lè dà eléyìí tí gbogbo wa ń bá kiri.
Ẹ ṣeun.
Ẹ ṣé púpọ̀.
Ẹ ṣeun. Tó ọ̀rọ̀ Ìbà Gani Adams, ọ̀rọ̀ tún hó hẹ́ nígbà tí wọ́n jáde tí ìwé ìròyìn Punch tó gbé jáde wípé àtàwọn ìwé ìròyìn míì pé Gani Adams wọ́n kọ ìwé ìpenilẹ́sùn oní bílíọ̀nù 5 náírà wípé owó ìbanilórúkọjẹ́ àti gbígbé ohun èèyàn síta láì jẹ́ kẹ́ni tó ní ó mọ̀, wípé àwọn ní privacy tàwọn lábẹ́ òfin ti Nàìjíríà lórí eléyìí. Ọ̀rọ̀ yẹn ti sapá kan jà mọ́. Ìlú Ìbàdàn nílé ẹjọ́ kan ń bẹ̀ lọ̀rọ̀ náà sì wà báyìí tí wọ́n ní àwọn ò ní gbà o níbi ọ̀rọ̀ dé yìí. Gẹ́gẹ́ bí àgbàlagbà olóyè, wọ́n ní ojú ọ̀rọ̀ sùnùkùn ojú sùnùkùn òun la fi ń wò ó. Kí ni tẹ́ ẹ rí sí i?
Tó lẹ́ẹ̀kan sí i, mo kí gbogbo àwa ọmọ kóòtù òjìrè bí a kú kó lè dà eléyìí tí gbogbo wa ń bá kiri gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ. Tá a bá fojú wò ó, láàrin àwa ọmọ Yorùbá ni a ti máa ń rí àwọn irú ìyapa ẹnu báyìí tó dẹ̀ máa ń dàbí pé ó máa ń fẹ́ ní kìmí nínú. Tá a bá wo àwọn ẹ̀yà tó kù, á rí i pé let my people go ó pọ̀, ìfọwọ́sowọ́pọ̀ wọn ó dẹ̀ pọ̀. Tí ẹ̀yà Haúsá tí wọ́n bá ríra wọn, ẹ rí i pé tí wọ́n bá ti lè sọ èdè síra wọn, kò sí nǹkan kan mọ́. Kódà kí wọ́n gbọ́ èèbó kí orí wọn fẹ́ẹ̀ ta, wọn ò ní sọ̀rọ̀, wọn ò ní sọ èèbó yẹn mọ́, èdè wọn yẹn ni wọ́n máa sọ. Tẹ́ bá dẹ̀ wò wọ́n dáadáa, ẹ rí i pé ẹ̀yìn ara wọn náà ni wọ́n máa wà. Ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ ẹ̀yà Ìgbò. Tá a bá rí wọn, àwọn ẹ̀yà Ìgbò, ìrẹ́pọ̀ tó wà ní àárín wọn kò ṣeé fọwọ́ rọ́ sẹ́yìn rárá tán. Pàápàá jùlọ tí wọ́n bá ti lè gbọ́ èdè yẹn lẹ́nu ara wọn. Tí Ìgbò kan tó bá dé àdúgbò yìí nísìnyí, tá a bá fún un ní ilé tàbí tá a fún un ní ṣọ́ọ̀bù, ẹ rí i pé tó bá máa fi tó bá rí i pé ibẹ̀ yẹn jẹ́ ibi tó dáa, tó bá máa fi tó bí ọdún mélòó kan sí 5 sí 10, Ìgbò tí ó ti wà níbẹ̀ kò ní ṣe kékeré. Ẹ wá bọ́ sọ́dọ̀ tiwa. Àwa là ń rí wípé bákan ni ọ̀bọ ṣe ṣorí. Àwa la máa rí wípé ó yẹ ká ipò tẹ́lẹ̀ yìí ń lọ yìí kò irọ́ o, kò lẹ́tọ̀ọ́ síbẹ̀, ẹnìkan ló lẹ́tọ̀ọ́ síbẹ̀. Àwa la máa mọ ẹni tó mọ̀wé, àwa la mọ ẹni tí ò mọ̀wé.
Mo rántí pé nígbà tí mo wà ní Òkè Ọya tí iṣẹ́ gbé mi lọ síbẹ̀, odidi ọ̀gá ọlọ́pàá tí ó jẹ́ CSP, ìka ló ń tẹ̀ tó fi ń gbowó. Ó ń tẹ̀ka gbowó báyìí ni. Kò mọ nǹkan kan, kò lè dá sáìn, ìka ló ń tẹ̀ tó fi ń gbowó. Irú ẹ̀ lè ṣẹlẹ̀ lọ́dọ̀ tiwa ńbí. Ẹ̀rẹ̀ tó máa wà ní káńtà ńbẹ̀ kò lè dá statement kọ, kò lè even kó enter case sínú crime diary, kò lè dá ṣe. Ọlọ́pàá dẹ̀ ni. Lọ́hùn-ún wọ́n mọ ara wọn fún ara wọn, wọ́n á dẹ̀ máa bá bo ara wọn bẹ́ẹ̀. Ìdí nìyẹn tó fi jẹ́ pé tẹ bá rí àwọn ipò gíga gíga nínú iṣẹ́ ológun àbí iṣẹ́ agbófinró, àwọn ló wà ńbẹ̀. Ìwé wọn ò mọ̀yán lórí o. Ẹ jẹ́ kí ẹ wá wo professor lọ́dọ̀ tiwa, ẹ lọ wò ní ọ̀dọ̀ tiwa ńbí báyìí, ẹ wo ipò tí wọ́n máa fi sí. Ẹ̀yin ẹ wo ipò tí wọ́n máa fi, àwa ara wa náà là ń ṣera wa. So gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ẹ wá sọ pé kí ni mo rí sí i. Ṣé rí àìfìmọ̀ṣọ̀kan ní orílẹ̀ ní ọ̀dọ̀ àwa Yorùbá yìí, Ọlọ́run má jẹ́ kó ṣe àkóbá ní ọjọ́ iwájú. Ọlọ́run má jẹ́ kó ṣàkóbá lọ́jọ́ iwájú fún wa.
Kí ló jẹ́ kẹ́ sọ bẹ́ẹ̀?
Ìdí ni pé nínú fọ́nrán tí Ìbà Gani Adams tí wọ́n wá ṣẹ̀ṣẹ̀ wá ń tọ́ka sí ńsìn wípé nǹkan ìkọ̀kọ̀ àwọn ni, kò lẹ́tọ̀ọ́ sí ẹnì kan láti gbé síta. Nǹkan ìkọ̀kọ̀ wọn yẹn, kí ni wọ́n sọ ńbẹ̀? Kí ni àwọn nǹkan tí wọ́n ṣe ńbẹ̀ nínú nǹkan ìkọ̀kọ̀ yẹn? At least ẹni tá a bá fi ṣe olórí, àti gbangba àti ìkọ̀kọ̀ ẹ̀ gan ló yẹ kó dáa jù. Nígbà àfi láńgbájá yìí àfi ṣe olórí o ní ipò báyìí báyìí o, ìkọ̀kọ̀ ẹni yẹn ló yẹ kó dáa ju gbangba gan lọ pàápàá. Kò yẹ ká máa rí ààyè nínú ìkọ̀kọ̀ irú ẹni bẹ́ẹ̀. Ẹ wá gbọ́rú kinní yẹn. Ó dà pé bóyá mo gbọ́ nígbà yẹn náà, ó dà pé wọ́n sọ̀rọ̀ lórí bóyá bó bá ṣì wà nínú ọ̀dọ̀ yín, ẹ lè jẹ́ kí á gbọ́ torí mi ò rántí dáadáa mọ́ ní àárín yẹn.
Ọ̀dà. Ọ̀dà, ẹ já mọ́ báyìí.
Kí sọ náà pé wọ́n ti wọnú APC àti thugs, pé iṣẹ́ burúkú ló ń ṣe. I will send you a letter. Táwọn pípọ̀ ikọ̀ sí Tinubu pé kí ni Tinubu wé ìtàìmọ̀ rẹ̀, ó fún àwọn ní bákì káwọn lọ eliminate, wọ́n dẹ̀ sign letter yẹn kọ́kọ́ sí ilé anybody náà kó dẹ̀ receive ẹ̀. Àwọn tó wá ń ṣiṣẹ́ ń bẹ̀ lọ́wọ́ wọn pé àá irú lẹ́tà burúkú rèé, àwọn sneak kan photocopy wà báyìí. Lẹ́tà yẹn dẹ̀ rí àwa mo wá jù sí media. Tinubu kò reply pé ó tẹwọ́ o, kò tẹwọ́ o, kò reply to me. So àwọn yẹn ló yí òkùnkùn ká, ló yí ká. Àwọn ọmọdé tí wọ́n rí pé àwọn yẹn ló wá ń kó mọ́ra, ló kó mọ́ra. You are the friend of my the enemy of the friend of my enemy is my enemy. Ó dẹ̀ ní abẹ́jàjàngbara àwọn eléyìí dẹ̀ rí wọn ẹ̀ bá sọ̀rọ̀ jàngbara láti 2000 àfi kọ́ máa fún mi nínú wọn ló ṣe interview tó ní ọmọ tápà ní mí pé mi ìmọ̀lé nígbà tá a jọ ń lọlé tó ní.
Bẹ́ẹ̀ bá ní nǹkan tẹ́ fẹ́ sọ lórí ẹ̀ bẹ́ẹ̀ ṣe ń gbọ́ lọ, ẹ jẹ́ ká máa mọ̀ o. Bí ẹ bá gbọ́ débì kan tẹ́ wò pé bóyá nǹkan tẹ́ fẹ́ fàyọ ńbẹ̀.
Irú àárín yẹn ńsìn, wọ́n ní àwọn kan kọ̀wé kan, àwọn gbé ìwé yẹn síta nígbà náà wípé wọ́n ní kí wọ́n lọ eliminate ẹnìkan, bóyá kí wọ́n lọ pa ẹni yẹn, nìkan yẹn jẹ́ ńbẹ̀. So ọ̀rọ̀ tí ó wà níbẹ̀ yẹn tá à ń gbọ́ yẹn, ọ̀rọ̀ tí kò yẹ kí ó ti ọ̀dọ̀ ọmọ, ìwà tí kò yẹ kó ti ọ̀dọ̀ ọmọlúwàbí jáde náà ló dà pé wọ́n ní àwọn kan fẹ́ hù ńbẹ̀ nínú nǹkan tá a gbọ́ ńbẹ̀ yẹn.
Ọ̀dà, bóyá ká dẹ̀ gbọ́ síwájú sí i.
Ẹ jẹ́ ká gbọ́ síwájú sí i.
Nínú wọn ni òun kọ́ sign lẹ́tà yẹn.
Bẹ́ẹ̀ ni mo àkíyèsí ẹ̀, wọ́n ní kí n bá sọ̀rọ̀, mi ò bá sọ̀rọ̀, mo ní lọ́lọ́pàá ó fẹ́ dà kọrú ni.
Òun gbọ́dọ̀ ló sign lẹ́tà yẹn, Razak Arógundádé.
Yes, mo sọ fún bàbá láàfin pé tó fẹ́ dá wàhálà tó fẹ́ dá wàhálà lẹ́ni.
Màá send ẹ̀ sí, Ẹ máa gbọ́, màá send ẹ̀ sí. Òun ló kọ́kọ́ sign lẹ́tà yẹn pé kí wọ́n pa mí.
So ọ̀rọ̀ Ìgbòho, ẹ wo dáadáa o. Níwájú Ọlọ́run àtẹ̀yìn ọba dàpọ̀ mo fi alálẹ̀ Yorùbá búra o. Èmi ò against ẹ̀. Pàtó ń ṣe tí ò tí ì súnmọ́ ọ̀rọ̀ Tinubu. Tí wọ́n bá bá mi, mò ń defend ẹ̀. Ìgbà táwọn tí àmì náà máa mo ta lóògbé láyé. Àìgbọ́gbọ́ Nàìjíríà ló máa arrest nígbà yẹn. Kò tí ì sìn ọwọ́ ẹ̀ tí wọ̀ lára ẹ̀. Àní information tí mo ti ní gan lóru àná gan, ó wà lọ́dọ̀ tí wọ́n ta fún Lagos State, Táyọ̀ Àyìndé lánàá. Ó ní ìgbọ́dọ̀ gbé. Ṣé mo fẹ́ bẹ́ẹ̀ mi ṣe ń get intelligence mi ó lágbára?
Bẹ́ẹ̀ni.
Gẹ́gẹ́ bí Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, àwọn tó fún mi ní information pọ̀. So ó wà lọ́dọ̀ Táyọ̀, he left there 2:45, ó kò ní ọ̀dọ̀ Táyọ̀ Àyìndé. Chief of Staff Lagos State, òun lè ní Tinubu máa ń rán láti coordinate iṣẹ́ burúkú lẹ́kọ̀ọ́. Ó ti ń ṣe 6 years fún Tinubu ti pẹ́, òun ló ti fi Chief of Staff Lagos State fi compensate ẹ̀. He was the former SSS product. Ó retire. Ó wá ṣiṣẹ́ burúkú yẹn fún Tinubu. Iṣẹ́ tó dẹ̀ gbé fún ni pé kó lọ fi owó yẹn recruit àwọn èèyàn pé kó fi face wọn. Ṣé yẹn ti ṣe sọ síta báyìí?
Kò ṣeé sọ síta o. Ah, ọ̀rọ̀ púpọ̀ lẹ́rìí.
So ọ̀pọ̀lọpọ̀ ẹgbẹ́ ń wò ó ti ṣe wọn pé iṣẹ́ tó ń ṣe tẹ́lẹ̀ nìyẹn. Wọ́n máa ń bẹ̀ lọ́wọ́ ẹ̀ ní politician máa ń bẹ̀ lọ́wọ́ ẹ̀ ní. It's not a structural player. So gbogbo ìtọ́ka ń kàjọ yẹn rálì yẹn gan, Tinubu gan ló máa ń kílẹ̀ ọ̀nà pé káwọn ọlọ́pàá má disturb ẹ o, pé kí wọ́n lè fi spice ẹ̀ ní. Wọ́n ń kílẹ̀ ọ̀nà fún ni kó tó débẹ̀, wọ́n ti pe àwọn CP, wọ́n ti fún ọ ló pé leave him alone o, wọ́n kọ́ pé gómìnà.
Ààrẹ, kí lẹ fi ìbàlẹ̀ ṣe
Ọ̀rọ̀ tí mo sọ yìí o, ọ̀rọ̀ tí mo sọ yìí, either you believe or not, if you are a spiritualist, go and ask. Mi ò parọ́ o. Ó lóye tó ń fún àwọn Saddam, wọ́n yẹ kó tó di pé nígbà bíi 2 weeks ago. Nígbà tí Tinubu ti rí pé mo ti sọ̀rọ̀, tó náà ti róòlù àwọn propaganda ló ti fi wọ́n ti fi pè lálẹ́ àná. Ó dẹ̀ nígbà tó promise ẹ̀ tó bá ṣiṣẹ́ yẹn.
Yẹn chief of staff yẹn.
No, ó ní nǹkan tí Tinubu promise ẹ̀ ṣẹ́ tó bá ti tọ́ bá ti dọ́dọ̀ sí ọ̀tá fún Tinubu á wá pè sínú special number.
Bẹ́ẹ̀ni.
Wọ́n bá wọn sọ̀rọ̀. Wọ́n ti máa ń ṣe nìyẹn. Òní Tinubu ò ní jẹ́ kó ní access sùn. Kó má dijọ́ wájú pé èmi ni mo gbé wọn fún, ó máa rányàn sí wọn.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti máa ń ṣe nìyẹn.
Ẹ àmọ́ bẹ́ẹ̀ kò tiẹ̀ ní yọjú, kò tiẹ̀ ní dàbẹ̀ kó tiẹ̀ mọ́wọ́ mẹsẹ̀ rárá àtọ̀ tí kò kàn tẹ̀ ní rárá.
50 million ní 50 million ní Tinubu ní kí chief of staff ẹ̀ ìyẹn tí yọ 5 million mẹ́. Àná àwọn Sunday ń lọ, wọ́n bá text Tinubu kó ṣe o. Ó ti fún àwọn ní àwọn ti gba 45 million yìí o. Bí Tinubu ṣe pé chief of staff pé ṣé 50 million mo ní gbogbo why five, why tí 45, why ló ṣe bọ́lá wọ́n lọ 5 million sí. Bí yẹn ṣe bínú pé àwọn òbúrò pé ta ló ń fẹ́ pé ọ̀gá pé ìwé báyìí mo fún yín. Ìyẹn ti jà ẹ́ lọ láàrin wọn bẹ́ẹ̀.
Ṣùgbọ́n ẹ má bínú, nínú fídíò ìgbà tó jáde ńgbà náà, àwọn èèyàn béèrè àwọn ìbéèrè kan, wọ́n ní ṣe bó ní kò sẹ́ni tó ní nọ́mbà Tinubu lọ́wọ́, pé kò jẹ́ kán fún láǹfààní àti, ṣùgbọ́n báwo ló ṣe wá tún dẹni tẹ́ pé ó tún láǹfààní àti bá Tinubu sọ̀rọ̀ directly, tí Tinubu fi wá pé ẹni tán kówó fún pé ó ṣe jẹ́ 45 million lẹ́kọ́ fún instead of 50 million, ibo lẹ́rí 5 million sí? Kí lẹ rí sàárín yẹn?
Ṣe rí oníkálukú tó bá ti ń di ọ̀rọ̀ alágbára, tá bá ti ń fẹ́ máa fi agbára hanra wa, ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan la máa sọ tó dàbí pé bóyá a fẹ́ wò wípé ká fi ṣe àkóbá tàbí ká fi sọ àsọdùn sí ẹni tí à ń bá figagbága yẹn.
Ṣàsọdùn wa lélẹ̀.
So irú eléyìí ń sìn nínú gbogbo nǹkan tó ṣẹlẹ̀ látòkè délẹ̀ níbí, á rí i pé lákọ̀ọ́kọ́ níbẹ̀ yẹn, Ìbà Gani Adams kò nífẹ̀ẹ́ sí ààrẹ Tinubu nínú gbólóhùn wọn tí wọ́n sọ jáde ńbẹ̀ yẹn o, àti rí ńbẹ̀. A dẹ̀ ti rí wípé Ìbà Gani Adams ní ibẹ̀ yẹn, a rí wípé wọ́n ń fẹ́ kí a gbàgbọ́ wípé olóyè Sunday Igboho irinṣẹ́ ni fún ààrẹ Tinubu. Wọ́n fẹ́ ká gbàgbọ́ bẹ́ẹ̀. Now, ibi tẹ́mi wá ń lọ rèé lórí ẹ̀ ni pé tá bá wò wípé ká bẹ̀rẹ̀ sí tú àṣírí ara wa síta náà ni nǹkan tó kàn ló fún ìṣọ̀kan ọmọ Oòduà, a rí wípé a lè rí àṣeyọrí rere kan ńbẹ̀. Bẹ́ẹ̀ ni, tó bá jẹ́ pé ká bẹ̀rẹ̀ sí í sọ wípé èmi ni mo dáa jù, èmi ni mo dáa jù, a rí i pé àṣeyọrí rere kan kò ní tibẹ̀ jáde. Nítorí ọ̀pọ̀lọpọ̀ wa nísìnyí a ti ń ní àgbọ́kànlé wípé ó pẹ́ ó yá ni Yorùbá nation á come to ó máa exist. Now, nígbà tí ọ̀rọ̀ bá wá ń lọ báyìí bó ṣe ń lọ yìí, pẹ̀lú nǹkan tá à ń gbọ́ yìí, tá a sì ti gbọ́ tẹ́lẹ̀ náà, tó lè jẹ́ pé nǹkan yìí náà ló ṣì ń rúgbó báyìí tí kò tíì yéé rúgbó báyìí, ẹ rí i pé ó máa ṣe àkóbá fún ìran Yorùbá lọ́pọ̀lọpọ̀. Bẹ́ẹ̀ ni. Ká tó gbọ́ síwájú.
Kẹ́ ẹ lè mọ̀ pé mo ní àpò 50 lọ́yẹ̀ kan fún 45 lọ́ fún. Òun wá tẹ̀sí Tinubu pé ẹ ṣé o, wọ́n ti fáwọn ní 45 million.
Lórí nọ́mbà wo?
Tinubu wá pè sí ọ̀sán àgbàdo 50, mo ní kó fún wáì 45. Òun ṣáà sọ̀rọ̀ wọ́n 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 ní bá pe àwọn kan padà pé wáì tó ṣe wá ń fi ọ̀gá ní 45 lọ́ fún ẹ tó wá ń sọ.
Wọ́n sì máa dá wàhálà rẹ̀ láàrin wọn báyìí.
Ẹ bóyá rí nìyẹn.
Ẹni bá dalẹ̀ máa bálẹ̀ lọ ni. Ohun tó yé wọn.
Exactly. So ẹ má gba ọ̀rọ̀ yẹn gbọ́. Ẹni tó ti sọ pé kankan pé kí Tinubu wá ṣe president, wọ́n ti ń kàbá fún Tinubu lọ́wọ́lọ́wọ́ o. Bàbá gbọ́ Dára ṣò tó jẹ́ yẹ girlfriend ẹ̀ tó máa ń ṣiṣẹ́ fún tó máa ń bú wa.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn náà sọ pé Tinubu máa gbé wa láìpẹ́ yìí. Ó máa di president. Tinubu lọ́dẹ̀ iṣẹ́ communicate lánàá pé àwọn ò fẹ́ gbọ́ kankan lórí self determination. Àwọn in support the instruction. Mi ò mọ bẹ́ẹ̀ aráàlú ìbò ṣe gbọ́kànlé ẹ bá fẹ́ gbọ́kànlé yàn ẹ̀kọ́ wo ìpìlẹ̀ṣẹ̀ lágbára. Ìpìlẹ̀ṣẹ̀ lágbára. Ẹ lọ wádìí ní gbogbo diaspora. Ẹ bèrè lọ́wọ́ ẹni kọ̀ọ̀kan pé ṣé wọ́n fún mi lówó rí? Mi ò ní bá. Ẹ wá òbí tá à ń ṣe èmi ni màá ti dáwọ́ tèmi. Yorùbá wọn kọ ìsọ́wà ní diaspora ṣe pé èmi wà lára tó dálẹ̀ máa ti dáwọ́ tèmi. Ó ẹ má gbọ́kànlé ọ̀bọ yẹn o, ọ̀nà tọ́lọ́ máa gbà yọ sí wàhálẹ̀ o.
Àmì Ọlọ́run.
Ẹ má gbọ́kànlé o.
Ẹ ṣáà jọ tí wọ́n lọ́run. Èmi bá pé bàbá lọ́la, má pè bàbá lọ́la, ẹ jọ ẹ jẹ́ ẹ wo ẹ bá wo bá ṣe lè gbàgbé ọ̀rọ̀ yìí.
Ẹ má gbọ́kànlé rárá torí iṣẹ́ tó fẹ́ ṣe, owó yẹn wọ́n ń da owó yẹn pọ̀ kó dà kí yẹn rú. Ó dàrú. Owó ni o. Owó ni o, bó ṣe ń fà káàkiri nígbà tó ṣe politics nìyẹn. Èmi tó bí ojú ní sọ owó yẹn tó jẹ́ fún gbogbo yín fún ojú nígbà yẹn. Èmi sọ. Bó ṣe wá ṣiṣẹ́ fún PDP ní Èkìtì, tó ti gbowó Tinubu, tó ti kó àwọn pé káwọn sọ pé IG fẹ́ pé àwọn pé AIG fẹ́ wá arrest àwọn tó ní tó parọ́ fún àwọn PDP eléyìí ní Sunday dáì ní.
Ọlọ́run alágbogbo wa ń bẹ̀ lágbára Ọlọ́run. Ẹ bá mi sẹ́ẹ̀dì kínní yẹn.
Àmì o, social media ló kàn fi ń tàn yín jẹ, social media ó kàn fún àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ yẹn sọ̀rọ̀ tó kàn ń sọ̀rọ̀ lọ social media.
Ẹ
Ó dẹ̀ ti fáwọn míì nílẹ̀ pé màá fún nílẹ̀ ìpàdé kọ́lé fún tó fi ń tàn àwọn yẹn tó ń larí mọ́. Ọ̀dẹ̀ mọ̀ pé mo ṣòro bú ẹni tó bá bú mi, ìpìlẹ̀ṣẹ̀ máa ń ìgbẹ̀yìn ẹ̀ máa ń kúrò ní.
ẹ ṣé gan ni, ẹ ṣé.
Ó ṣe rí yẹn o.
Ẹ
Ẹ má fọkàn sí bọ̀bọ̀ yẹn tẹ́ bá bẹ̀bẹ̀ Yorùbá. Mi ò ní kẹ́ support mi o. Kó tẹ́ bá wọ̀ wá ṣe kí ẹ lọ wá gbòógì support. Ẹ má tẹ́ bá fọkàn sí Sunday.
Bàbá Akíntóyè ó ti ní kọ́ máa ní kó oṣù sí president, Tinubu lòun á fẹ́ kó jẹ president Nàìjíríà nínú ìtàbí táwọn ará àwọn ọmọ bí wọ́n bá ti bí ẹ̀.
Wọ́n sọ bẹ́ẹ̀, mo gbọ́, mo gbọ́.
Owó fídíò ẹ̀ báyìí, wọ́n bá wọ́n láti fún èèyàn mẹ́rin bọ̀ wá pé ayé ẹ wo bàbá yìí débi ẹ̀ bàbá tó ń pẹ̀lú ẹ̀jẹ̀ lọ́wọ́ ìwé pé ó lè fún torí self determination.
Mo gbọ́, mo gbọ́ fídíò yẹn.
Ẹ jẹ́ mọ̀ pé bàbá yẹn àti Sunday lè jọ ṣiṣẹ́ papọ̀. Ó ṣeé ṣe ó ní ọ̀nà tí Tinubu máa fi ṣètò òun, ó ní ọ̀nà tó máa fi ṣètò Sunday pé lè ṣiṣẹ́ fún un. Yorùbá máa ń tọ̀yàn ní 9 minutes báyìí, wọ́n kàn yọ ṣọ́ọ̀bù lẹ́sẹ̀ yẹn. Wọ́n máa ń tọ̀yàn ní. Wọ́n bá lè gbowó ẹ̀ tán, wọ́n lè travel kúrò Nàìjíríà. Wọ́n bá ti dàrú tán. Ìkan tó ń jẹ́ irọ́, irọ́, irọ́ lórí irọ́, Tinubu ló ń jẹ́ bẹ́ẹ̀. Ó lè pa tó bá parọ́ mọ́ yẹn, irọ́ yẹn á dẹ̀ lẹ̀ mọ́ yàn báyìí. Ṣe
Bẹ́ẹ̀ni, tí ò tiẹ̀ ní kúrò.
Tí ò ní kúrò. So irọ́ yẹn gan ló ń kọ́ wọn báyìí pé kọ́ máa pa. Ẹ wo ọjọ́ Saturday, níjọ́ Friday, wọ́n bẹ̀rẹ̀ sí kí àwọn èèyàn social media. Ó ti gbé ààrẹ ti gbowó lọ́wọ́ Àtìkù ni o, nítorí fẹ́ support self determination ni o. Àwa ní kọ́mọ̀ kan tẹ̀lé ọ̀tá wọn ló pé. Ṣé Àtìkù gan-an yóò tí rojú aráyè wọnú PDP? Àtìkù tó ń gbádùn ara ẹ̀ ní Dubai. Ìjọ òní mo ti fojú rí Àtìkù gbẹ̀gbẹ̀ ilé ayé mi.
Tó tiẹ̀ ráyè
Kí ló fẹ́ pàtìkù pa? Ṣé mo fẹ́?
Wọ́n ní tó tiẹ̀ ráyè tí wọn lọ́wọ́ tó wà yìí.
Ẹ́ tí àwọn PDP bá ti fẹ́ múyàn ní 2022, ṣó ronú Àtìkù wọn láti mú? Ó ní ẹ̀kọ́ lánàá, ẹ̀kọ́ pa irọ́ ní ogun ọ̀dẹ́ Àtìkù àfihàn 100 million nígbà election tó fi hàn 100 million. A máa sọ pé election tó ìkú 2 years tí wọ́n ti mọ ibi tí Nàìjíríà lọ.
Bẹ́ẹ̀ni, àti mọ̀ bí tó ń lọ, Ọlọ́run ṣàánú fún wa.
Ẹ̀jẹ̀ wa ẹ̀ wá Sunday ló dẹ̀ ní kó lọ máa parọ́ yẹn. Èyí tó máa ń sọ pé ọ̀gá wa ní ààrẹ o, kíní kan, irọ́ ni o, ọ̀tọ̀ nìkan tó ń sọ lábẹ́lẹ̀ o. Strategy ni o. A sọ̀rọ̀ níta bí ìgbà pé òun gbà fún mi, ọ̀tọ̀ nìkan tó ń sọ lábẹ́lẹ̀ tó ráwa náà láwọn tó ti close pọ̀. So wọ́n yẹn is ní Ọ̀yọ́ State is most dangerous person ní Ọ̀yọ́ ní ìlú sọ Èkó. So ẹ má ti bẹ́lẹ̀ lórí o, ẹ má fi ọkùnrin sí rárá rárá rárá. Ó ti di agent tó wọ́n ti rà á. Ìyẹn tó bá rí mi surprise tó máa fún nílé kan ní Lẹ́kì àti 200 million, owó yẹn ti wà lẹ́wọ̀. Òun lè máa bá àkè pẹ̀lú spiritual. Tí bá sọ̀rọ̀ síta, òun á wò pé báwo lọ̀rọ̀ yìí ṣe kò sí kankan, gbogbo conversation kò dé tó yẹ ní gbogbo tó ń sọ.
Ọkọ̀ wa ṣàánú fún wa báyìí. Lálá fẹ́ gbọ́kànlé báyìí o, torí Ọlọ́run ààrẹ. Lálá fẹ́ gbọ́kànlé báyìí.
Ẹ Ọlọ́run ẹ̀yẹ máa bọ̀ lọ́wọ́. Ṣẹ́rí bí tí ẹ̀dá bá fi ọkàn sí kọ́ lọ́lọ́run máa ń gbà yọ.
Bẹ́ẹ̀ni o, ah, kábíyèsí ọba, ló ti mọ tó náà máa lé sí. Ó dẹ̀ mọ tó máa gbà yọ. Ó mọ tó máa gbà yọ. Ó dẹ̀ mọ bó ṣe máa mójú, ó mọ bó ṣe máa mójú ọ̀nà ojú ọ̀nà tiẹ̀.
Èyí mo mọ̀ tí mo entertainer ní entertainer ló kọ́ entertain ní pé kìíní kan. Gbogbo rally tó ṣe, gbogbo àwọn tó wọ́n fún ọ lówó, wọ́n fún ọ lówó wá síbẹ̀ ní bí 100, 120 tí ọ̀pọ̀ ẹ̀ láìpẹ́ tí ò bá republic yẹn. Ẹ̀jẹ̀ ṣáàtà wọn from one state to the another. Wọ́n wá lè rí bí wọ́n wọ bẹ́ẹ̀ wọ́n lè tó wọ́n ti media sí. Yorùbá ló máa fi sọ̀rọ̀ ẹni tó máa construct story yẹn ti wà lẹ́gbẹ̀ẹ́, wọ́n ló construct yẹn, wọ́n kàn fi sí media. Pé kó ṣe wíwà tó Nàìjíríà máa pín, kó wá lọ fi gba ticket lọ́wọ́ Buhari ni. Ó fẹ́ fi gba ticket pé Sunday máa dàrú, ó lè fi gba ticket lọ́wọ́ Buhari, kò bí lórí ilẹ̀ Yorùbá sọ̀rọ̀, ó lè fẹ́ gbọ́.
Bẹ́ẹ̀ni, wọ́n ti ní kò fẹ́ gbọ́ o. Wọ́n sọ fún àwọn kò tẹ̀ fẹ́ gbọ́ mọ́. Kò fẹ́ gbọ́.
So òun ló lo Sunday o. Ó fi Ọlọ́run bá ṣe rí, ó bá parọ́, ó fi Ọlọ́run bá ṣe rí. Ó sọ fún òun ló lò ó.
A máa ṣiṣẹ́.
Ẹ má fọkàn sí rárá rárá. Wọ́n ti ń ṣàrẹ̀ rárá. Bàbá Akíntóyè, wọ́n tẹ̀ sí lè pe bàbá yẹn tó ọ̀dà. Wọ́n gbàgbé Sunday. Owó ni ọ̀wọ́ yẹn wá o. Owó àti political power. Ó gba owó lọ́wọ́ ilé, ó gbowó lọ́wọ́ ilé. Kò tẹ̀ sẹ́ni tí ò lè pa tó bá rówó.
Hmm.
Tú wọn ò lè mú jẹ. Kí lèèyàn ṣe sí kọ́?
Olóòótọ́ ni ẹ̀rẹ́ ti máa ìdí kò lọ́rọ̀ ọ̀bọ yẹn.
Ok.
Ẹ gbàgbé o.
No problem. Àwọn máa
Ẹ gbàgbé o. 2:45 lánàá ló tó kù lẹ́kọ̀ọ́ káàṣì lọ́kọ̀ ẹ̀ bọ̀.
Àlàlá ló sì gbowó yẹn.
50 million ní kí.
Àmọ́ ní àlàlá ló sì gba owó yẹn, àbí?
Òru àná ní 2:45 ní òru. Ó kò ní Ìbàdàn ní after 12, ó dé kó. Ó dẹ̀ ṣe méjì yẹn tán, ó dẹ̀ gbowó yẹn fún, ó dẹ̀ bá fóònù tí ọ̀sán àbúrò, ó fi bá Tinubu sọ̀rọ̀.
Ọ̀gá.
Tinubu ò sí mẹ́rin. Hòtẹ́ẹ̀lì ṣé wọ́n sá yẹn ní Ìkẹjà dẹ̀ náà ti ṣe méjì ẹ̀mẹ́ náà ti máa ń ṣe, ó ní hòtẹ́ẹ̀lì kan ní Ìkẹjà mẹ́ẹ̀. Táyọ̀ Àyìndé. Òun náà ni Tinubu máa ń rán sí àwọn 10 million boys tó náà fẹ́ pa mí yẹn. Òun ni Tinubu máa rán sí wọn. Tinubu ti wá ní káwọn yẹn lọ sún papọ̀ mọ́ ká Sunday sì kọjọ papọ̀ láti face wọn.
Ẹ̀rọ gbà.
So tẹ bá rò pé hostility yẹn máa tán, kò lè tán bọ̀rọ̀. Irọ́ oríṣiríṣi. Àlùmọ́ọ́nù gidi ní ká máa pè sórí kí ní pé àwọn ọmọ tó ń mú yẹn o, kí ló dé, ààrẹ ti gbowó, kò rí wọn release. Wọ́n kàn ń sọ̀rọ̀ so childish.
Mo ti correct ẹ̀, mo ti correct ẹ̀, mo ti correct ẹ̀.
Ààrẹ ń gbowó lórí ọmọ tó wà tó lè ṣe àṣà ń gbowó lọ́wọ́ èèyàn fi ṣe ṣọ́ọ̀bù lọ́dọ̀ tiwa yìí. Bí ò dá ṣe meeting YOB.
Mo lọ́sẹ̀ bá case wọn dé gan. Ẹ jọ̀ọ́, mo nọ́mbà case wọn dé torí kíní yẹn, mo ti fi voice díẹ̀ fún yín lórí ẹ̀ náà. Mo nọ́mbà case yẹn dé ṣáà tí mo
Ṣe rí case wọn gangan, case wọn gangan, ọwọ́ Ọ̀yọ́ State government ló wà.
Bẹ́ẹ̀ni.
Àwọn kóòtù dẹ̀ strike.
Bẹ́ẹ̀ni.
Wọ́n strike. Ọwọ́ Ọ̀yọ́ State government ló wà. And when there is a case in court, kò sí agbára tó lè lò. Àfijọ́ tí judiciary bá fún equalization. Ọ̀rọ̀ ìjọba ni tó wá sọ̀rọ̀ individual ni. Àìmọye murder case tí Sunday ní nígbà àwọn tó wọ òun yọ rẹ̀, àwọn ẹ̀mí wà lẹ́wọ̀n báyìí náà àwọn tó lò. Sunday yẹn èmi wà lẹ́wọ̀n tẹ́gbẹ́ wọ́n ti dáwọn gbére fún lórí case, òun yọ rẹ̀, òun lo political power láti fi yọ rẹ̀, political interest, àwọn ọmọ ẹ̀ forí kó.
Yorùbá.
Almorif yẹn, Sunday ló ṣiṣẹ́ fún. Almoruf, Tara, Tẹ́ni Ológo, Òṣàtọ́lá, Sunday ló ṣiṣẹ́ fún.
Àwọn gbogbo àwọn ẹni sọ́yìn náà wà. Ọ̀gá. Àwọn ọmọ bá ti máa yanjú ọ̀rọ̀ yìí, aláàtúwá bá ti máa yanjú ẹ̀ kí Yorùbá má kó sínú oko ẹrú torí àwọn ọmọ wa.
Kọ́ sí nǹkan kan tó máa yanjú kóòtù àkílẹ̀, ẹ̀yin máa wòrán tí ẹ má jẹ́ kí ọ̀rọ̀ ọ̀bọ yẹn wọ̀ yín láyà, ẹ̀yin ẹ máa wòrán.
Torí inú
Kò mọ̀ pé
bóyá kò ní
ó máa níyànjú, ó máa níyànjú tí ẹ bá ti ń jàjàǹgbara lọ.
Bẹ́ẹ̀ni.
Àwọn tó ń ba ìlú jẹ́, wọ́n á rà kan náà, àwọn oníjàǹgbara ṣáà kò sọ́gbọ́n tẹ fẹ́ ṣe mọ́ ìlú wọ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n máa ra àwọn kan.
Ìyẹn ò lè kó má ṣẹlẹ̀, ó máa ṣẹlẹ̀, ó máa ṣẹlẹ̀.
Kò sí bẹ́ẹ̀ lè tí ó máa ṣẹlẹ̀ o.
Àmàlẹ́ ẹ̀ tó máa tà wá, àmàlẹ́ ẹ̀ tó máa tà wá pàápàá, àmàlẹ́ ẹ̀ tó máa tà wá nù wọn pàápàá.
Wọ́n á rí àwọn bá jẹ́ àwọn Exactly. Nínú leading force bíi mẹ́rin, wọ́n á wẹ́ nìkan tó yẹ pé wọ́n láì owó tó ń rà láti máa cause confusion. Ọ̀tẹ̀ yìí lè máa wọ̀ máa handle ẹ̀ tẹ́ máa fi lọ́nà lọ.
Lágbára lọ, àmàlẹ́ ọ̀nà lọ. Lágbára lọ.
So kò sí wàhálà.
Ok, ẹ ṣé gan ni, màá tún pè yín ó, máa pè yín.
Ẹ ṣé.
All right, ẹ ṣeun.
No problem.
Yeah.
Tọ́ ibi ọ̀rọ̀ dé nìyẹn. Ọ̀rọ̀ rèé o.
Tó ní àtòkèdélẹ̀, nǹkan tèmi rí ńbẹ̀, mo rí pọ́rọ̀ òṣèlú ni.
Ọ̀rọ̀ òṣèlú.
Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ òṣèlú ló wà ńbẹ̀. Látòkè délẹ̀, ọ̀rọ̀ òṣèlú ni. Tí a bá dẹ̀ tíì mú ọ̀rọ̀ òṣèlú kúrò níbẹ̀, ọ̀rọ̀ ìṣọ̀kan Yorùbá kò tíì dájú. Tá a bá ti mú ọ̀rọ̀ òṣèlú kúrò ńbẹ̀, ọ̀rọ̀ ìṣọ̀kan Yorùbá kò tíì dájú.
Ṣé tẹ́ ń sọ báyìí ni wípé Gani Adams wà nínú ẹgbẹ́ òṣèlú kan?
Gbogbo nǹkan tá a gbọ́ látòkè délẹ̀ yìí, kò sí bí a ṣe mọ̀ pé ọ̀rọ̀ olóṣèlú náà ni ló wà nílẹ̀ yìí. Ṣé rí nǹkan tí mi kàn rò ń bẹ̀ ní ojú ìwòye tèmi, òun ni pé tá a bá ń jèkuru kó tán, kò yẹ ká tún máa gbọn ọwọ́ ẹ̀ sínú àwo tán gan. Irú ẹjọ́ tí Ìbà Gani Adams ṣẹ̀ṣẹ̀ tún wá pè ní ìsinyìí is uncalled for lọ́dọ̀ tèmi o. Bẹ́ẹ̀.
Kí ló dé tẹ́ fi sọ bẹ́ẹ̀?
Ìpẹ̀jọ́ yìí nísìn, ó ṣẹ̀ tún wá fẹ́ máa tú nǹkan tí ó yẹ kó tú jáde, ó ṣẹ̀ máa tú jáde.
Kó tú.
One, ṣé àwọn ìgbà tí ọ̀rọ̀ eléyìí tá a gbọ́ yìí ti ṣẹlẹ̀, àwọn kò ti pẹ́.
Bẹ́ẹ̀ ni, oṣù 6, ó ní lọ bí oṣù 6 7 báyìí.
Nídẹ̀yìn yẹn, òun náà ni olóyè Sunday Igboho lòun náà pe Ìbà lẹ́jọ́. Ṣé àwọn pé ẹjọ́ tó yé olóyè Sunday Igboho pe Ìbà, àgbọ̀n kankan lórí ẹ̀ mọ́ nísìn. Ó ṣeé ṣe kó jẹ́ àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn, wọ́n ti pè wọ́n, wọ́n ti sọ pé gbàgbé nípa irú nǹkan báyìí, ẹ gbọ́dọ̀ ṣe irú nǹkan báyìí o, tẹ́ bá ń fẹ́ ìlọsíwájú Yorùbá o.
Pé bí àwọn yanjú àbí? Yorùbá.
Now, ọ̀rọ̀ ti lọ bẹ́ẹ̀ yẹn, tó bá jẹ́ bẹ́ẹ̀ ló ṣe lọ o, kò wá yẹ kí ó wá jẹ́ pé Ìbà ló ṣẹ̀ máa ṣẹ̀ṣẹ̀ gbé ọ̀rọ̀ eléyìí jáde nísìnyí wípé àwọn fẹ́ gba 5 billion àbí million.
Punch gbé, bóyá kí n kà á.
So
Punch gbé jáde, ó ní Gani Adams slams ₦5 billion suit on Igboho for publishing private conversation.
okay, 5 billion.
Ní Yorùbá, ó ní Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, wọ́n yẹ kọ́ síbí nù. Wọ́n ní Gani Adams ó ti pe kọ ìwé ẹ̀sùn pé ajìjàǹgbara Yorùbá Nation Sunday Adéyẹmọ Ìgbòho, tí gbogbo èèyàn mọ̀ sí Ìgbòho, lọ sí ilé ẹjọ́ gíga tó wà nílùú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́ lórí àkálẹ̀ ohùn rẹ̀ tí wọ́n fi síta nígbà tó ń bá ẹnìkan sọ̀rọ̀. Ó ní àwọn ọ̀rọ̀ náà ló sì jẹ́ ọ̀rọ̀ àṣírí tí kò yẹ kí wọ́n fi síta. Nítorí ìdí èyí, láì gba àṣẹ lọ́wọ́ òun tí wọ́n ṣe èyí, òun máa gba bílíọ̀nù 5 náírà, ₦5 billion. Ìròyìn yẹn ó pọ̀ bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n kí n kàn mọ́ mú ní kékeré bẹ́ẹ̀. Wọ́n ṣàlàyé síwájú, wọ́n ní kò bófin Nàìjíríà mu, kò bá ìlànà mu. Wọ́n ṣàkọ gbogbo ẹ̀ pẹ̀lú èèbó, ó kún bẹ́ẹ̀ fọ́fọ́ ìyẹn bẹ́ẹ̀.
Ó dáa. Ǹjẹ́ ọ̀rọ̀ táwọn ń pè lọ́rọ̀ àṣírí yìí, ṣé ọ̀rọ̀ tí tó bá àwùjọ mu ni? Because one, ipò tí a wò yìí pé Ìbà Gani Adams wà gẹ́gẹ́ bí Ààrẹ Ọ̀nà Kakanfò, ṣé ẹ̀ ń gbọ́rọ̀ mi yé?
Àgbọ́yé.
Ipò tó wà sensitive ni, tó jẹ́ pé tí àṣírí bá wá láti bẹ̀ sí ọwọ́ ẹni tá a pè ní tó dirú ọ́fíìsì bẹ́ẹ̀ mú, kì í ṣe lórí afẹ́fẹ́ báyìí ni wọ́n ó ti máa bẹ́nìkan sọ láti máa tàbùkù àwọn kan.
Pé kò ní jẹ́ lórí phone conversation.
Àṣírí yìí ti wà, ẹ rí bẹ́ẹ̀, kí ló dé tí ẹ ṣe pé àwọn yẹn? Mo gbọ́ nǹkan báyìí, mo gbọ́ nǹkan báyìí, mo gbọ́ nǹkan báyìí, ṣé báyìí ni, ṣé báyìí ni, ṣé báyìí ni, ṣé bẹ́ẹ̀ ló rí? Ẹ jẹ́ kẹ́ni yẹn wá confirm lójú wọn pé bẹ́ẹ̀ ló rí o. Ipò yẹn, a wò wípé ipò tí ó yẹ kí tí nǹkan bá fẹ́ dàrú, kí ó rí ká rí àtúnṣe níbẹ̀ ni láti orí ipò yẹn.
Ṣé ẹ mọ̀ pé tí wọ́n bá bọ́ ta tí wọ́n sọ pé mo gbọ́ nǹkan báyìí, mo gbọ́ nǹkan báyìí, àwọn èèyàn á béèrè pé ta ló sọ? Ṣé wọn ẹni tó sọ ò ní kó sí wàhálà?
Ẹ wá ń bí ẹni tó sọ yẹn gan sef. Ẹ ipò ṣe rí ipò yẹn, àìtẹ́yìn ká fọwọ́ bò ó. Ààrẹ la pè, Ọ̀nà Kakanfò. Tẹ́ bá wo genesis ẹ̀, ìpìlẹ̀ Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹ rí i pé ìpìlẹ̀ pé ẹni tó jẹ́ akíkanjú náà ní í jẹ́ ẹni, kì í ṣe ẹni tí í sà.
ní sójó.
Bẹ́ẹ̀ ni. Láti ibẹ̀ yẹn lọ, kò yẹ kí irú ọ̀rọ̀ báyìí kó tiẹ̀ di nǹkan tí èèyàn ń gbọ́ lórí afẹ́fẹ́ báyìí. A ti ń rí nínú gbogbo àtẹ̀jáde tí wọ́n pé a ti ń rí ẹni tó jọ́ta wọn ńbẹ̀. Tí ó sì yẹ kí ààrẹ kó ní ọ̀tá kan náà ní àárín lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan níbi tí wọ́n jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò sí. Rárá, kò yẹ kọ́tá wà. Àwọn tí wọ́n bá rí bí ó fẹ́ create enmity yẹn, ó yẹ kí wọ́n pè wọ́n ní lẹ́sẹ̀kẹsẹ̀. Lágbájá wà, kí ló ṣẹlẹ̀? Ẹ̀yin lẹ fi mí sípò tí mo wà yìí o. Báyìí kàṣà báyìí káwòdì ló dé tó fi rí báyìí. Tí ó bá ṣe nǹkan tó ń bí ẹni yẹn nú, á sọ fún un pé nǹkan báyìí báyìí tẹ̀ ṣe, ó dùn mí o. Bẹ́ẹ̀ ṣe ṣe bẹ́ẹ̀ ṣe yẹn, ó kù díẹ̀ kí á tó. Kò sí pé a wà nípò yẹn ká má lè sọ tọrọ àforíjì lọ́wọ́ irú ẹni bẹ́ẹ̀. Téèyàn bá fẹ́ kí ipò yẹn téèyàn wà yẹn, téèyàn fẹ́ kó níyì. Bẹ́ẹ̀ ni, wàá tọrọ àforíjì, má bínú, ṣó ti gbọ́? Gbàgbé nípa yẹn. Bí ọ̀rọ̀ ṣe rí, bó ṣe ọ̀rọ̀ ṣe rí rèé ni mo fi hùwà báyìí. Ó ti parí síbẹ̀, ìyẹn ni wọ́n ń pè lólórí. Bẹ́ẹ̀ tí irú eléyìí nísìn, gbogbo irú eléyìí nísìn, bí wọ́n ṣe ń sọ̀rọ̀ yìí nísìn, wọ́n tún ń kírètì ọ̀tá kún ọ̀tá ni. Bẹ́ẹ̀ ni.
Pẹ̀lú tí
Ok, ṣé olóyè Sunday Igboho, ṣé kò ní àwọn èèyàn tiẹ̀? Ṣé Bọ́lá bàbá wa ààrẹ Bọ́lá Tinubu, ṣé wọ́n léèyàn tiwọn? Ẹ̀yin chief of army staff tí wọ́n sọ̀rọ̀ kan níbẹ̀, ṣé kò léèyàn tiẹ̀? Gbogbo àwọn tí wọ́n sọ̀rọ̀ kan sọ̀rọ̀ kan sọ̀rọ̀ kan bẹ́ẹ̀, ṣé wọ́n léèyàn tiwọn? Ok, ẹ wá wo àdúrà àwọn èèyàn tí wọ́n sọ̀rọ̀ kan yẹn, ẹ wo gbogbo àwọn èèyàn táwọn ní, àwọn jẹ́ a single person, ṣé èèyàn tiwọn tó tiwọn? So àwọn nǹkan tí ó yẹ ká máa wò nìyẹn. Tó bá ti téèyàn bá ti di ipò kan tó jẹ́ ipò olórí mú, èèyàn máa ń di ọ̀dẹ̀ pátápátá. Èèyàn máa ń di èèyàn á jẹra nú. Bó ti wù kéèyàn jẹ́ alágídí tó, àsìkò tó bá ti débẹ̀ yẹn, agídí yẹn, èèyàn gbọ́dọ̀ wá wọ́ ẹ̀ bọlẹ̀ pátápátá. Èèyàn á dàkìtàn. Wọ́n á sọ̀rọ̀ sí yẹn, èèyàn á rí pé ẹni tó sọ̀rọ̀ sí mi yóò tó sọ̀rọ̀ sí mi. Èèyàn á pè é tó ọ̀dà. Kì í ṣe pé kí olórí bọ́ọ̀ta, kẹ́nìkan sọ̀rọ̀ sí olórí, kó olórí wá bọ́ọ̀ta kó máa fún un lésì.
Tàbí kó bọ́ wùlẹ̀.
Láíláí. Olórí wá bọ́ọ̀ta kó máa fún un lésì, àìrọ̀ o. Rárá rárá tọ́. Olórí á jókòó. Á gbọ́, wọ́n ní àgbọ́jọ ọ̀rọ̀ ilé ọba. Olórí á jókòó, á gbọ́. Nígbà bá gbọ́ tán, á ránṣẹ́. Kódà ẹ wo àwọn nǹkan míì wà, ibi tí èèyàn bá rí pé ẹni yìí ó lè tàbùkù mi láwùjọ, èèyàn ń dìde lóru lọ bá rú ẹni bẹ́ẹ̀ nílé. Wàá dọ̀bálẹ̀ fún níkọ̀kọ̀ kó o fi lè túnra ẹ̀ ṣe ní gbangba, àti pé kó o sì lè níyì gbangba. Bẹ̀rẹ̀ kí ẹni kí irú ọmọ tí ò tó nǹkan kan kó kàn dédé kàn sọ̀rọ̀ sí èèyàn anyhow, kólúwẹ̀ náà wá bọ́ síta, wá bẹ̀rẹ̀ sí fún un lésì, wọ́n á kọ́ wò yàn pé àti wèrè àtẹni ń pàtẹ́wọ́ fún wèrè, nǹkan kan náà ni wọ́n.
Ìyẹn ni pé irú ẹni bẹ́ẹ̀ ń pẹ̀lú ọ̀bọ jáwùrà nù.
Bọ́ jáwùrà. So irú ọ̀rọ̀ yìí bó ṣe wà yìí, gẹ́gẹ́ bí àgbà Yorùbá, èmi ò rò pé ó yẹ kó lọ báyìí. Gẹ́gẹ́ bí àgbà Yorùbá o, èmi ò rò pé ó yẹ kó lọ bẹ́ẹ̀. Wọ́n ti mú àwọn ibi tí ò yẹ kí wọ́n máa mú, wọ́n ti mú un mọ́.
Pẹ̀lú àlàyé yín báyìí, ṣé n tẹ́ wá ń sọ báyìí ni pé wọ́n ní ìjánu ọ̀rọ̀ ẹnu?
Mo sọ lẹ́ẹ̀kan pé ọ̀rọ̀ òṣèlú náà ni ó wà nínú ẹ̀. Gbogbo ibi tọ́rọ̀ òṣèlú bá dẹ̀ ti wà, olóṣèlú kì í ní tìjú. Bẹ́ẹ̀ ni, ẹni tó bá ti involve nínú òṣèlú, ìtìjú ẹgbẹ́sẹ̀gbẹ́ kan. Gbogbo ẹni tó bá ti ń jam for power, ipò agbára, gbogbo ẹni tó bá ti ń pé ipò agbára, mo sọ gbọ́dọ̀ dépò yẹn dandan dandan, onítọ̀hún máa ń gbé honesty àgbèsẹ́gbẹ́ kan ni.
Agbésòtítọ́
Àgbésòtítọ́ àgbèsẹ́gbẹ́ kan. So àwọn nǹkan yẹn náà ni ẹni tí ó bá tó tí èèyàn ò gbọ́dọ̀ jẹ́ èyí ní àwọn ànímọ́ yẹn téèyàn bá fẹ́ jẹ́ olórí dáadáa, àwọn ànímọ́ yẹn èèyàn ò gbọ́dọ̀ ní.
Gbàgbé nípa ọ̀rọ̀ òṣèlú, gbàgbé nípa pé ah, mo sá gbọ́dọ̀ dé ipò yìí dandan ni. Torí báyẹn ẹ̀ débẹ̀ tó ti yé ń sìn, téèyàn ò bá ti máa ní èrò fún pé dandan mo gbọ́dọ̀ débẹ̀, dandan mo gbọ́dọ̀ débẹ̀, torí bá wá yàn yàn débẹ̀, ẹ rí i pé ṣé mọ̀ pé ànímọ́ wípé èèyàn ń wá ọ̀nà dandan láti débẹ̀, ṣé àwọn pé kò ní sí honesty yẹn, èèyàn ò ní gbé jù sẹ́gbẹ̀ẹ́ kan, nítorí pé kì í ṣe pé èèyàn ń gbé ọ̀ràn èèyàn gbọ́dọ̀ débẹ̀ Lèèyàn fi ń fẹ́ síbẹ̀.
Kì í ṣe gbogbo tó gbà lèèyàn fi fún.
Ànímọ́ pé àìṣòótọ́ yẹn, ìyẹn ò ní sí lára èèyàn. Ìyẹn ní ìkejì, òun náà ní pé tí kì bá ti ṣe pé ọ̀rọ̀ olóṣèlú dé, èèyàn gbọ́dọ̀ èèyàn lóòótọ́. Olóṣèlú kò sóòótọ́ nínú ọ̀rọ̀ òṣèlú.
Sóòótọ́ ń bẹ.
Àìmọye ṣe orí àṣẹ gbogbo nǹkan wọ́n sọ fún wa ni wọ́n ń ṣe. Nígbà wọn bá ń kàǹpé, ẹ wo nǹkan wọn máa wí. Bí wọ́n bá dépò tán, ẹ wo nǹkan tí wọ́n mú ṣe. So kò ànímọ́ yẹn wà fún òṣèlú, àìṣòótọ́ ó wà fún wọn. Gbogbo ẹni bá sì ti ń wá ipò agbára, ṣé àwọn pé ipò agbára náà nípò òṣèlú, pé mo gbọ́dọ̀ di báyìí, mo gbọ́dọ̀ di báyìí, àwa ló kàn, èmi ló kàn, ó dẹ̀ gbọ́dọ̀ kàn mí náà. Ah, you are yearning for power and you are a politician. Ṣé ẹ mọ̀ pé ànímọ́ méjèèjì yẹn ó ti wà lára onítọ̀hún, àìṣòótọ́ àti kí tún ni?
Àtòṣèlú.
Àti kí ni?
Àìṣòótọ́. Torí ẹ sọ pé politician àti power, Ipò agbára.
Bẹ́ẹ̀ni. Ipò agbára.
So kò ní ṣòótọ́ ńbẹ̀.
Kò sí honesty yẹn, we put it aside. So ànímọ́ yẹn, èmi yẹn lèmi fi ń sọ pé nígbà bẹ̀rẹ̀ ètò yìí pé ọ̀rọ̀ òṣèlú ó wà ń bẹ̀, ọ̀rọ̀ pé mo dẹ̀ gbọ́dọ̀ dé ipò báyìí ó ti wà ń bẹ̀.
Ó dáa, ṣé ìgbésẹ̀ tí wọ́n wá gbé báyìí ní tó tọ́ gan lásìkò yìí?
Òun náà ni mo sọ pé kì í ṣe ìgbésẹ̀ tó tọ́.
Kí wàá ní ìgbésẹ̀ tó wá yẹ kán gbé gan?
Ìgbésẹ̀ iṣẹ́ mọ̀ wọ́n ti gbé already báyìí. Ṣáṣọ máa bọ́mọ yẹ mọ́ báyìí ní.
Ọmọ yẹ ti
Tí wọ́n ń gbà ọmọ yẹ ti ní ìhòòhò tó ti wọnú ọjà. Tó bá jẹ́ pé nítorí ẹ̀ ṣe rí àwọn nǹkan kan wà, a máa ń wò wípé láńgbájá ó wà ní ipò báyìí. Àwọn wo ni láńgbájá kó sora tí wọ́n jẹ́ alámọ̀ràn ẹ̀?
Àwọn wo ló kó sòdí?
Àwọn yẹn ni ká wò wọ́n dáadáa. Ṣé àwọn tí wọ́n ní làákàyè ni àbáwọn tí ò ní làákàyè? Ibẹ̀ lẹ ti máa rí, ìyẹn lẹ máa rí nínú ìwà olórí. Àwọn tí olórí bá kó sòdí lẹ máa rí nínú ìwà ẹ̀. Because àwọn kan ló máa sọ fún Ìbà Gani Adams pé ìkíní yìí kò lẹ́tọ̀ọ́ lábẹ́ òfin. Ó yá, sú ẹ̀. Ṣèbóun náà ti sú ẹ nígbà kan wípé báyìí báyìí. Ok, sísù nígbà yẹn wípé báyìí báyìí yẹn, ǹjẹ́ a mọ nǹkan tó lọ lábẹ́lẹ̀ tí a fi gbọ́ nǹkan kan ń pa ẹ̀ mọ́? Bóyá wọ́n ti bá olóyè Sunday Igboho sọ̀rọ̀ pé rárá o, ẹni bá fẹ́ tún nǹkan ṣe kì í bàjẹ́ o. Wá ẹni bá mọ̀ kì í wò ó. O ti ń mọ báyìí, má wò ó. Má mú ẹnìkankan lọ́tà o. Má mú Ìbà Gani Adams, má mú lọ́tà o. Ọ̀rọ̀ yìí tó ṣe ń sọ lọ yìí, bó ṣe gbé yìí, ó lè kọ́sẹ̀ ọ̀tá láàrin yín. Tó bá sì ti kọ́sẹ̀ ọ̀tá, yóò pa àfojúsùn, yóò pa á lára o. Òun á wò pé ọ̀rọ̀ tí wọ́n bóun sọ yìí, ọ̀rọ̀ làákàyè ni. Ṣé àwọn pé àwọn kan, àwọn ìsọ̀ǹgbé ẹ̀ ni wọ́n advice ẹ̀ bẹ́ẹ̀, òun jáwọ́. So àwọn ìsọ̀ǹgbé Ìbà wọ́n á wò pé jíjáwọ́ tó jáwọ́ yìí, bóyá ó tẹ̀ ti kọ withdrawal letter already. So àwọn rò pé chance leléyìí, nítorí pé àwọn yẹn, àwọn ò ní wọn, àwọn fúnra ara wọn, wọn ò fẹ́ wọn. Mo sọ nínú àtẹ̀jáde wa kan gbà kan wípé kí Ìbà kí wọ́n wo àwọn tí wọ́n surround wọn, tí wọ́n alámọ̀ràn wọn, wípé wọn ò fẹ́ràn wọn. Mo sọ níjọ́ náà lọ́hùn, mo ní wọn ò fẹ́ràn ẹ o. Alámọ̀ràn ẹni tẹ́ kó sòdì náà, tó bá jẹ́ pé ẹni tó nífẹ̀ẹ́ èèyàn, èèyàn mọ̀ nínú ìwà tí olórí yẹn bá ń hù, nínú ọ̀rọ̀ tó bá ń sọ, a máa mọ̀ ńbẹ̀. Kò sí bí èèyàn ṣe máa wà ní ipò olórí tí ò ní ní àwọn aláfọ̀rọ̀lọ̀. Ìtorí ẹni tó bá wà, á ní bàbá ọba.
Bọ́bá bá wà ní bàbá ọba.
Á ní bàbá ọba. Bàbá ọba yẹn ló bá ti dòru ni ọba ó gbé adé kalẹ̀ ní ó lọ bá ń lé. Á dọ̀bálẹ̀ níwájú bàbá ọba ni.
Ó dà.
So bàbá ọba ní ń dọ̀bálẹ̀ ní ààfin. Bẹ̀tẹ̀ ọba ó lọ dọ̀bálẹ̀ fún bàbá ọba nínú ilé bàbá ọba ni pé bàbá, ọ̀rọ̀ báyìí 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 ò ní kí n ṣe ṣe.
Tẹ́ bá rí bàbá ọba tó bá dáa, tó ní làákàyè, ẹ máa wùwà tọ́ba yẹn máa hù. Ìwà gidi, ìwà ọmọlúàbí, ìwà olóríire náà ni ó máa hù mẹ́. So bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí nísìn, àwọn sọ̀ǹgbẹ ibà náà ni kí ibà ṣọ́. Nítorí nísìn bọ́rọ̀ yìí ṣe jáde yìí nísìn, ẹ máa wo orí social media, ẹ máa wọ̀rọ̀ bó ṣe máa máa ṣẹlẹ̀.
Ó dà, pẹ̀lú wọ́n sọ gbólóhùn kan, Ààrẹ Gani Adams sọ gbólóhùn kan pé olóyè Sunday Igboho tẹ̀ ń wò yẹn o, wípé wọ́n máa ń sọ̀rọ̀ àwọn dáadáa níta, pé ṣùgbọ́n lábẹ́nú ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ o, pé àwọn èèyàn kan ló wá ń gbé ọ̀rọ̀ yẹn fún àwọn. Ṣé a lè gbà pẹ̀lú nǹkan sọ yẹn?
Ṣe rí, ẹ jẹ́ n sọ̀rọ̀ kan fún yín. Téèyàn bá wà, tó bá jẹ́ olórí, àwọn ọ̀tá wà, àwọn ọ̀rẹ́ wà. Tó ti yé ń sìn. Nínú àwọn tí wọ́n rò pé ọ̀rẹ́, wọ́n tún máa jẹ́ ọ̀rẹ́ fún
ọ̀tá.
Ẹni tí wọ́n fẹ́ kí wà àti ẹ̀ dọ̀tá o. Olórí méjì wà. Tó ti yé nísìn. Àwọn olórí méjèèjì yẹn, mo fẹ́ dá lọ́rọ̀ olórí kìíní, mo sì fẹ́ dá lọ́dọ̀ olórí kejì. Ó di dandan kí n máa wá sọ ìbàjẹ́ olórí tibí, kí n máa wá sọ fún eléyìí, kí n máa lọ sọ ìbàjẹ́ olórí eléyìí, kí n máa lọ sọ fún Á dá fún yín o, nǹkan tí eléyìí ò ṣe màá lọ sọ sọ́hùn nítorí kí n lè gbójú re lọ́dọ̀ ẹ̀, eye service.
Ìyẹn agbọ́ yìí sọ yìí.
So irú ọ̀rọ̀ yẹn, àwọn tí wọ́n jẹ́ ọ̀tá Sunday Igboho náà ni wọ́n lọ relay àwọn irú mẹ́sẹ̀gì bẹ́ẹ̀. Ẹni tó bá jẹ́ olórí, wàá jókòó. Nítorí that's why tó jẹ́ ẹni tó bá jẹ́ olórí, ó gbọ́dọ̀ gbọ́nú, ó gbọ́n lẹ́yìn. Kì í dẹ̀ ṣe gbogbo ọ̀rọ̀ ló gbọ́dọ̀ máa sọ síta. Tí wọ́n bá sọ nǹkan báyìí fún àgbọ́jọ ni ọ̀rọ̀ ilé ọba, á gbọ́, á wá fojú balẹ̀, á fi làákàyè gbé. Nítorí inú àwọn tí wọ́n ń rò pọ̀ ọ̀rẹ́ ni wọ́n yẹn, ọ̀tá ògidì ọ̀tá ni wọ́n. Àwọn ni wọ́n dẹ sí ẹ láti máa wá gbọ́ ẹ, láti máa gbọ́ àṣírí ẹ, láti máa lọ sọ fún àwọn tí wọ́n fẹ́ mú yàn. So that's the only thing. Ṣé rí ipò tó wà sensitive ní ipò pé kéèyàn jẹ́ olórí. Irú olóyè Sunday Igboho, ibi tá a rètí ẹ̀ sí, ipò tó wà sensitive. Irú Ìbà Gani Adams, ibi tí òun náà wà yẹn, ibi tó wà sensitive ni. Tí kì í ṣe ibi tí èèyàn gbọ́dọ̀ lose nínú ọ̀rọ̀ ẹnu àti nínú ìṣe. Gbogbo àwọn tó bá jẹ́ sọ́ngbè èèyàn tẹ́lẹ̀ bá advice ẹ ṣe báyìí ni ó yẹ ká ṣe, báyìí ni ó yẹ ká ẹ jókòó. Ẹ ti gbọ́ tiẹ̀, mo ti gbọ́ ọ. Àbẹ́ẹ̀ náà la máa ṣe, òkú sí wàhálà, ẹ má wọrí, a máa gbé ìgbésẹ̀. Ẹ tó lọ fi lọ ẹlòmíì. Wọ wá ọ̀rọ̀ báyìí báyìí báyìí, kí ni o rò pé mo lè ṣe ná? Wàá tún gbọ́ tiyẹn náà. Wọ́n fún ẹ wàá jókòó, wàá fi làákàyè gbé èwo ló máa wúlò fún mi jù nínú gbogbo nǹkan tí àmọ̀ràn tí mo gbọ́ yìí, èwo ló máa wúlò jù, èwo ló máa má làáfíà wájú. Ṣé àmọ́ àti kóòtù bá dọ̀rẹ́ ni? So gbogbo irú àwọn nǹkan báwọn yìí, èmi wò lójú ìwòye tèmi pé a kàn fi ń tún dá wá ọ̀tàkọ́tà, a fi ń wá gbogbo nǹkan tá a dẹ̀ ń wá tá à ń ṣe yìí tí ó ń ṣẹlẹ̀ yìí, ó máa tún mú kí àfojúsùn wa lórí ọ̀rọ̀ ìṣọ̀kan Yorùbá ó máa tún lọ, ó máa tún jì, à tún sún síwájú ni. Kò yẹ ká dẹ̀ máa sún síwájú, ó yẹ ká máa ní ìdùnnú wípé ó ń súnmọ́ ni. Ìdùnnú wo la ní lórí ẹ̀ nísìn?
Ọ̀dà ṣé.
Nígbà tínú ọ̀rọ̀ tí ìbá máa sọ lẹ́yìn, wọ́n ní àwọn jẹ́ ààrẹ ọ̀nà kakanfò ilẹ̀ Yorùbá. Abẹ́ẹ̀kọ́ wọ́n sọ, wọ́n ṣe sọ pé ààrẹ ọ̀nà kakanfò ìlú Ọ̀yọ́. Àwọn wọ́n pe ilẹ̀ Yorùbá. Tí wọ́n bá ń fẹ́ kí gbogbo wa máa wo àwọn ní ààrẹ ọ̀nà kakanfò ilẹ̀ Yorùbá, gbogbo irú àwọn nǹkan báwọn yìí wọn nídìí ẹ̀. Wọn nídìí ẹ̀. Olóyè Sunday Igboho bó ṣe wà yẹn sìn, ipò tó wà pẹ̀lú ipò tá a fi àwọn sí, ẹ wò ó. Ọ̀pọ̀lọpọ̀ nísìn wọ́n wò ó pé Olóyè Sunday Igboho, yes, èèyàn ni ó ń fẹ́ àwọn ọmọ Yorùbá, ó fẹ́ gbà wá kúrò lóko ẹrú, ó fẹ́ ṣe nǹkan kan. Kí làwọn ṣe lórí ẹ̀?
Tí ó yẹ kí àwọn kan dákẹ́, kán keep mute lórí ẹ̀ ni, àbí kí wọ́n jẹ́ kí gbogbo ọmọ Yorùbá káwọn náà rí àwọn gẹ́gẹ́ bí ẹni tí ó ń ṣe àtìlẹ́yìn láti gba ìran Yorùbá kúrò lóko ẹrú?
Tẹ́ bá gbọ́ àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ lẹ́ẹ̀kan, wọ́n ń sọ ní sọ wípé káwọn èèyàn má fìrètí sínú olóyè Sunday Igboho. Ilẹ̀ rí sí yẹn pẹ̀lú àlàyé tẹ̀ ń ṣe bọ̀.
Ṣe rí, lọ́dọ̀ tèmi, àti ìfẹ́ ìṣọ̀kan Yorùbá náà sì ni. Tá a bá ń nírú gbólóhùn bẹ́ẹ̀ tó bá jáde, àti ìfẹ́ ìṣọ̀kan Yorùbá ni. Èmi àní mò ń sọ, mo sì tún tún sọ. A fi olóyè Ìgbòho ipò báyìí la fi ẹ́ sí. Ẹ̀yin ààrẹ Gani Adams, òun náà wà nípò báyìí.
Gani Adams.
Ṣé rí ipò méjèèjì yẹn, ipò tí wọn ò gbọ́dọ̀ yára wọn ní ìṣẹ́jú kan ni. Àwọn méjèèjì wọ́n gbọ́dọ̀ wà báyìí ni. 5 and 6 ni wọ́n gbọ́dọ̀ jẹ́. I'm telling you. Tá a bá ń fẹ́ ìlọsíwájú Yorùbá, ẹni tó bá ti ń wá ìyapa láàrin àwọn méjèèjì, pé káwọn máa ṣe ọ̀tá láàrin àwọn méjèèjì, á jẹ́ pé ìkan nínú wọn yẹn kò fẹ́ ìlọsíwájú Yorùbá ni. Gbólóhùn mi yẹn yé yín? Àti Sunday Igboho àti Ìbà Gani Adams, ẹnìkan nínú àwọn méjèèjì tí kò bá ti wá ìrẹ́pọ̀ àwọn méjèèjì yẹn, tí ò bá ti wá, bóyá olóyè Sunday Igboho ni ò wá ìrẹ́pọ̀ òun àti Gani Adams ni o, àbí ààrẹ Gani Adams ni ò wá ìrẹ́pọ̀ òun àti olóyè Sunday Igboho, á jẹ́ pé ìkan nínú wọn kò fẹ́ ìlọsíwájú Yorùbá nìyẹn.
Ó dà.
Bẹ́ẹ̀ ni.
Ó dà. Ṣé ká wá sọ wípé èpè tí wọ́n ní àwọn kan ti ṣẹ́ nígbà kan, àbí àṣàsí àwọn ẹ̀yà míì la fẹ́ ní ó ń bá Yorùbá fà báyìí?
Ṣe lórí nǹkan tí ẹ̀yin Aláàfin Ọ̀yọ́ ọ̀gbà yẹn àbí?
Gbogbo ẹ̀ lápapọ̀. Ẹ o. Bẹ́ẹ̀ ni.
Níbi màá pa ẹ́ wà, òun náà ni màá là ẹ́ wà. Bàbá wo inú àwòrán eré tí wọ́n ṣe nígbà yẹn náà, a rí wípé ìyẹn nínú kinní ni o, nínú kíni táìtù fíìmù yẹn náà, Àfọ̀njá náà ni.
Ok, Àfọ̀njá. Àfọ̀njá.
Tá a bá wò ó, tó bá jẹ́ bẹ́ẹ̀ ló ṣe rí, tó bá jẹ́ bẹ́ẹ̀ ló ṣe lọ, ẹ rí wípé nígbà tí Aláàfin ń ṣẹ́ àwọn èpè yẹn, ẹnìkan wà tó rọ́ èpè yẹn padà. Bẹ́ẹ̀ ni, tó rọ́ padà. Now, ṣé a sọ wípé àwọn méjèèjì ó dẹ̀ ti dójú ikú lákòókò yẹn, àdúrà ta ni ó gbà? Àdúrà ta ni ò gbà? So àdúrà àwọn méjèèjì tó bá ti, àwọn àdúrà téèyàn bá gbà ní àwọn point yẹn, àdúrà tó ń gbà ni. So automatically, ẹni ṣépè àtẹni tó rọ, Ọlọ́run ti gbà pé yes o, ẹ̀yìn bí n bá tẹ̀ sọ pé èpè tí wọ́n ṣẹ́ n bá ṣe àmì, àdúrà tẹ́lẹ̀ yìí gbà tó fi káńtà ẹ̀, mo ti tún ṣe àmì sí ti káńtà ẹ̀ náà nìyẹn. So àwa fúnra wa ló kù ní àkókò yìí ká ronú pé ẹ wà, báwo ni ìṣọ̀kan Yorùbá, báwo ni ó ṣe di mímúṣẹ?
Tí ó sì di mímúṣẹ.
Kò dẹ̀ sí àwọn tí ó wà lọ́wọ́ wọn ju àwọn méjèèjì tí wọ́n ń dáhùn sọ̀rọ̀ nípa wọn yìí lọ. Nítorí àwọn la sì ń wò pé bí àwọn ẹni tó fẹ́ gba front.
Àwọn aṣíwájú.
Bẹ́ẹ̀ ni, àwọn tó fẹ́, kì í ṣe pé bóyá ẹni tó fẹ́ gba front, táwọn àwọn kan wà tó jù wọn lọ náà. Bẹ́ẹ̀ ta ló fẹ́ gba front, ta ló fẹ́ ṣáájú pé ó yá?
Tí ó jẹ́ léwájú.
Olóyè Sunday Igboho kì í sáà ṣe pé ó jẹ òye kan tẹ́lẹ̀ tẹ́lẹ̀ àbí bákan àbí pò kan ló dì mú tó fi pé yes, ó yá, ẹ̀yin ó yẹ tẹ̀lé mi. Olóyè Sunday Igboho, ṣé kò sí àwọn tó ní agbára jù lọ ni? Wọ́n wà náà, àbẹ́ẹ̀kọ́? Ó dẹ̀ ní ó yá, màá síwájú. Ok, ipò tí àwa fi bá sí, ipò aṣíwájú náà la pè, àbẹ́ẹ̀kọ́ ni?
Bẹ́ẹ̀ni.
So àwọn méjèèjì la ń rí ní pé at least tí cooperation bá ti wà láàrin àwọn méjèèjì o, nǹkan àfojúsùn wa nílẹ̀ Yorùbá Ó gbọ́dọ̀ di mímúṣẹ. Báwo ló ṣe wá jẹ́? Tọmọdé bá tẹ̀ ṣọmọdé ṣá, kò yẹ ká gbọ́ ṣàgbà. So ìyẹn ní nǹkan tẹ, because gẹ́gẹ́ bí èmi, kò sí bẹ́ẹ̀ ìjọ kíjọ anywhere tó nǹkan ẹ fi ọ̀rọ̀ wá mi lọ́nu wò, èmi ò ní ní ṣàì má sọ ìtòṣòdodo ọ̀rọ̀. Tèmi ní pé ẹni tí n bá ń sọ nípa ẹ̀ kó jókòó, máa ń sọ ni pé go and sit down, gbé fọ́nrán nǹkan tá a bá sọ yẹn, kó ku ìwọ kan àti nǹkan tí mò ń sọ yẹn àti Ọlọ́run, kó wá bẹ̀rẹ̀ sí rò ó, kó máa wò pé kí ṣé nǹkan tọ́mọ yìí ń sọ yìí ó bá mi wí náà? Tó bá bá ẹ wí, tètè yá tún bẹ́ẹ̀ ṣe for better.
Ẹ ṣàtúnṣe.
Bẹ́ẹ̀ ni kéèyàn ṣàtúnṣe ni, that is my own. Ìgbà tá a ṣe nǹkan kan nípa ẹnìkan gbà kan, ẹ̀yìn Àgbàlá Gabriel.
Àgbàlá Gabriel.
Mo sọ níjọ́ yẹn, mo ní nǹkan tẹ́mi ń sọ yìí o, mo ní kó lọ, àwa la kọ́kọ́ ṣe program lórí ẹ̀ gbàrà, mo ní kó pò òun kan, Ọlọ́run kan àti nǹkan tí mo sọ yìí, ní kókó wá ronú ibi tó bá rí pé ó kù sí, kó dẹ̀ tètè yanjú ẹ̀ kó tó di pé ó di tọrọ fún kálé tí oníkálukú tẹ́lẹ̀ ló ń yọnu. Nǹkan mo sọ ńjọ́ náà lọ́hùn nìyẹn. Ṣẹlẹ́nu ò wá yọnu náà lórí ẹ̀ nígbà tí nǹkan tẹ́mi sọ ń gbà yẹn tí ó ń rùn létí ẹ̀. So irú ìta ń sọ yìí náà nísìnyìí, àti Ìbà àti olóyè Sunday Igboho, àwọn méjèèjì tí wọ́n bá ti ń gbọ́ àtẹ̀jáde yìí, kí wọ́n rọra jókòó, kó ní kálukú wò pé ah, ọ̀rọ̀ tí ọmọdé yìí ń sọ yìí, nítorí mi gbọ́dọ̀ sọ pé ọ̀rọ̀ tí bàbá yìí ń sọ, ọ̀rọ̀ tọmọdé yìí ń sọ yìí, kàn wò wípé kí ni mo lè mú nú ẹ̀. Kí wọ́n má ronú ẹ̀yìn ọ̀rọ̀ mọ́ṣáàṣì tó bá wà nínú ẹ̀ sí wọn bẹ́ẹ̀. Ọ̀rọ̀ mọ́ṣáàṣì yẹn ni kí wọ́n wò kí ló dé tó ẹni fi sọ̀rọ̀ mọ́ṣáàṣì sí mi ní àkókò yìí, ní àárín yìí. Ìyẹn ni ó yẹ kéèyàn wò ń bẹ̀. Bí mo ṣe tó yìí, bí n bá hùwà kan tí èèyàn bá sọ̀rọ̀ ní ìgboro àbí èèyàn sọ̀rọ̀ sí nǹkan tí n bá sọ, máa ń jókòó, máa ń ronú pé kí ló dé tó fi sọ̀rọ̀ yẹn lákòókò yẹn, ṣé ìkórìíra ló fi sọ ni àbí tìfẹ́? Nǹkan tó sọ tí mo ṣe tí mo mọ̀ pé nǹkan yẹn láàrin ó kù díẹ̀ kí àtò lóòótọ́, kì í ṣe tìkórìíra ló fi sọ fún mi, nítorí pé o nífẹ̀ẹ́ mi, ó fẹ́ kí n ṣàtúnṣe ni. So lórí ẹ̀, kí Ìbà Gani Adams tí wọ́n bá ń gbọ́ mi, wọ́n jókòó, wọ́n ṣe àtúnṣe tó bá yẹ gẹ́gẹ́ bí àgbàlagbà lórí ọ̀rọ̀ yìí láàrin àwọn àti olóyè Sunday Igboho, káwọn èèyàn má yìí sí nítorí ìran Yorùbá tí à ń fẹ́ kí tẹ̀síwájú dé bá.
Lẹ́ẹ̀kan nígbà tí à ń bọ̀rọ̀ bọ̀, ẹ mẹ́nu bà ibì kan lẹ́ẹ̀kan wípé bọ́ba ṣe wà, ọba tún ní bàbá, ìyẹn là ń pè ní bàbá ọba.
Bẹ́ẹ̀ni.
Ẹni bí bàbá ọba bá dọ̀bálẹ̀ fún ọba láàfin, ẹni ọba náà máa tún padà lọ bá bàbá ọba, ìyẹn bàbá rẹ̀ lóru tí ó dọ̀bálẹ̀.
láàfin, lóru Yes.
Bẹ́ẹ̀ ṣe wá ń sọ yẹn, ìbéèrè kan tẹ́nìkan ti béèrè irú ẹ̀ rí, ó wá sí mi lọ́kàn, tó ń sọ wípé lórí ọ̀rọ̀ bàbá ọba yìí náà ni o, pé Olúwo tilẹ̀ wò ọba Abdulrasheed Àkànbí, wípé ǹjẹ́ wọ́n ní bàbá ọba tí wọ́n máa ń lọ bá bí?
Tí wọ́n ń lọ gbàmọ̀ràn lọ́wọ́ ẹ̀. Ọ̀rọ̀ ńlá nìyẹn lè tẹ́ tó béèrè yìí o. Ṣé àwọn pé a ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ oníwò níjó òní, ibi tí màá lọ, torí mo mention àwọn méjì kan níjọ́ náà lọ́hùn tí à ń ṣe ìfọ̀rọ̀wérọ̀ lórí ẹ̀. Ó mú ọ̀rọ̀ yìí, ó máa mú ọ̀rọ̀ yìí mọ́ra. Ẹ pé mo sọ níjọ́ yẹn pé nígbà tẹ ní ṣé àwọn wo wá ní kí wọ́n fi ọ̀rọ̀ oníwo lọ̀, pé nígbà tí a lè fi lọ Ọọ̀ni, ní pé kọ́ mo á dáhùn pé mo ní tí wàá jẹ́ bàbá Fẹlá wà láyé ni àbí wá pé bàbá Orlando pé wọ́n wà láyé, pé wọ́n á gbọ́rọ̀ sí wọn lẹ́nu. Mo kọ́kọ́ fẹ́ correct àárín kan mẹ́rin. Nínú àtẹ̀jáde nígbà tí mo ń sọ̀rọ̀, ṣe mọ̀, mi yànnà náà dáadáa níbẹ̀ yẹn, nítorí àwọn míì wọ́n á gbọ́ ọ̀tọ̀ ní bí wọ́n ṣe máa gbọ́ sí. Nǹkan tí mò ń sọ ńbẹ̀ yẹn ni pé kì í ṣe pé bàbá Fẹlá àbí bàbá Orlando Wípé bóyá wọ́n hùwàkiwà kọ́ mo ń sọ o. Rárá o. Nǹkan tí mo kàn ń fẹ́ kó yé wa ń bẹ̀ ni pé gẹ́gẹ́ bíi wípé àwọn irú ìsìn, ẹni tó bá mutí, wọ́n máa ń ṣọ̀rẹ́ ara wọn. Kò mean pé gbogbo ẹni tó mutí ló ń hùwà tí ò dáa.
Ló ṣàgbèrè.
Kò mean pé gbogbo ẹni tó ń fa kinní yẹn náà ni ó kàn fi ń hùwà aburú. Ó lè ẹ wá wo gbogbo orin tí bàbá Fẹlá ń kọ pẹ̀lú bí wọ́n ṣe máa gbé kinní wọn lọ́wọ́ lórí stage lọ́dẹ̀ wọn máa fà á. Ìwà aburú wo lẹ rí tó ń hù yàtọ̀ fún pé wọ́n fẹ́ ìyàwó 27 ní ìjọ kan náà àbí? Ìyẹn ò dá ń ṣe ìwà aburú. A ti rí nínú Bíbélì, a rí ọba tó ní ìyàwó 300 tó dẹ̀ ní àlè 700.
Ó jẹ́ gbogbo ẹ̀ jẹ́ 1,000.
Tó jẹ́ Èmi ò rò pé Ṣé Solomon àbí David?
Solomon ni. Ọba Solomon. Solomon ni.
Èmi ò rò pé ìwà aburú kan wà nínú ìyẹn náà. So gbogbo nǹkan tí wọ́n hù ní wà yàtọ̀ fún pé bóyá wọ́n wọ pátá
lórí stéèjì.
So ìyẹn nìkan lèèyàn lè máa ń gbé àní nǹkan kan tọ́ka sí pé bákan bákan nígbà wọn bá tẹ̀ ti háì bẹ́ẹ̀. Ẹ wá wo orin wọn látòkè délẹ̀, èwo ni ò mọ́gbọ́n wá?
Ṣé ti àgòsí pàǹsá pàǹsá la fẹ́ sọ ni?
Ẹ wo gbogbo, ẹ wo ti bàbá Orlando Owoh, nítorí àwọn orin tí mo máa ń sábà gbọ́ jù òun náà nìyẹn, orin Fẹlá, Orlando àbí Barrister. Àwọn orin tí mo máa ń fẹ́ gbọ́ jù nìyẹn. Now, ìwà tí oníwò ń hù, nítorí ibẹ̀ ibi tẹ́ ń fẹ́ kí n tún sọ̀rọ̀ lọ nìyẹn o. Níjọ́ yẹn ẹ sọ pé another episode ó ń bọ̀ lórí ẹ̀ lẹ́sọ. Another episode náà lẹ́ tún gbé jáde yìí o. Now, ìwà tó ní wò hù tí mo fi sọ nǹkan tí mo sọ ń jọ yẹn ni pé ó ti ń jẹ́ kí a máa bú nǹkan tí wọ́n ń fà yẹn. Ó ti ń jẹ́ ká máa wò wípé bí nǹkan yẹn ṣe jẹ́ láwùjọ, ojú tá a fi ń wò àti ń wò pé ẹni tó bá ti ń fà á, a lè rí wà ọmọlúàbí kan lára ẹ̀. Ó ti ń jẹ́ ká àwọn ìwà táwọn wá ń hù
Pé gbogbo èso tí irú ẹni bẹ́ẹ̀ ó so.
Ó ti wá mú kí a máa wò ó bẹ́ẹ̀ pé wọn jẹ́ ká wò wípé à pẹ̀lú pé ó tẹ̀ ń fa kinní ẹ̀, àìrọ̀ o.
Orí ẹ̀ pé gan o.
Ó mọ nǹkan tó ń ṣe o. Ó mọ pẹ̀lú bó ṣe ń fà á tó, irọ́ tó bá fà á tán báyìí, ìgbà yẹn ẹ lọ fọ̀rọ̀ lọ, ẹ rí i pé yes, ọ̀rọ̀ tó máa máa jáde lẹ́nu ẹ̀, ọ̀rọ̀ ọlọ́gbọ́n ni. But kéèyàn má tiẹ̀ wá fà á náà, kó jẹ́ sìgá lásán ló ń fà, tó bá bẹ̀rẹ̀ sí í hùwà jagajaga, ẹni á ó ti mú gbó, ó ti gbẹrù ẹ̀, a máa sọ bẹ́ẹ̀. So ó depend lórí béèyàn bá ṣe ìwà tí èèyàn bá ní. Oníwòó ìwà nǹkan tó mọ̀ọ́mọ̀ tó fẹ́ ṣe, òun náà nìyí tó ń ṣe. So wípé bóyá ọ̀rọ̀ bóyá wọ́n ní bàbá ọba àbí wọn ní bàbá ọba, tí wọ́n bá ní bàbá ọba, tí bàbá ọba náà bá tiẹ̀ jẹ́ ẹni tí kì í fa kinní yẹn, tó bá bá oníwòó sọ̀rọ̀ wípé báyìí ni kó ṣe, báyìí ni kó ṣe o, nígbà tí oníwòó bá ti kúrò ní ọ̀dọ̀ bàbá ọba, tó jókòó, tó fa kinní ẹ̀ tán, á wò pé ìsọkúsọ ni bàbá ọba ń sọ o, á hùwà tiẹ̀. So mi lè sọ pé bóyá ẹni tí oníwòó ń lọ fọ̀rọ̀ lọ, bóyá bàbá ọba tó ní náà ló ń jẹ́ kó máa ló ń ṣì lọ́nà àbí bákan, rárá. Nítorí àmọ́ bàbá ọba oníwòó.
Ṣé ọba kan lè wà kó má ní bàbá ọba?
Kò sọba tí ò ní ní bàbá ọba.
Ìyẹn ní Bólúwo ní bàbá ọba.
Kò sọba tí ò ní ní bàbá ọba. Wàá lè má gbọ́rọ̀ sí bàbá ọba lẹ́nu o, nípa ìwà tó bá ti wà lára tiẹ̀ fúnra rẹ̀ tó fẹ́ hù o, lórí ipò tó bá wà, tó bá ń wò pé ipò yẹn ń intoxicate ẹ̀, o lè má gbọ́ràn o. Bẹ̀tẹ̀ ẹnikẹ́ni tó bá wà lórí àpèrè, tó wà lórí ipò apàṣẹ, tí ìjánu ẹ̀ dẹ̀ wà lọ́wọ́ ẹnìkan tó wà responsible, tóun náà tí kì í bá ṣe ẹni tí ó ń act under the influence of Nǹkan kan, kò sí ní ìjánu ẹ̀ yẹn.
nǹkan yẹn.
Bó bá tẹ̀ fẹ́ hùwà kan, tó bá ti fà ìjánu yẹn, á wò pé ah, n gbọ́dọ̀ ṣe nǹkan báyìí.
So ní gbólóhùn ní ṣẹ́kí ọ̀rọ̀ tẹ́ sọ yẹn, ẹ̀yin bàbá wa Oníwò, lójú ìwòye tèmi, tí wọ́n bá jáwọ́ nínú kinní tí wọ́n ń fà, ó ṣeé ṣe kí wọ́n ṣe normal.
Ṣé tẹ́ wá ń sọ báyìí ni pé ohun tí ẹni wọ́n ń fà yìí, ṣé òun ni ò jẹ́ kí wọ́n gbà pẹ̀lú àwọn àṣà kan nínú Yorùbá àbí bò?
Ojú tí wọ́n fi rí ni ṣé mọ̀ pé ojú tí àwọn fi ń wò ó ni. Àwọn tó máa ń fà á, wọ́n máa ń sọ kinní kan. Wọ́n ní tó bá jẹ́ ìwé ló bá fẹ́ fi kà, tó bá jẹ́ ìwé ló bá fẹ́ fi kinní yẹn kà, pé no way, ibi ìwé yẹn náà ló máa Ló máa stand by sí, ó dẹ̀ máa mọ̀wé yẹn dára.
Wá stand by.
Nígbà tí mo wà ní college tó di yẹn sìn, ẹni tó máa ń ṣe number one wa níbẹ̀, ó ń fa kinní yẹn tó jẹ́ pé ó ń fà á tó jẹ́ pé kò dẹ̀ sí, kò ní kà ẹ wò ní gbogbo ń kàwé, gbogbo táwa máa máa ṣàìsùn irọ́ o. But anything tó bá kọ́ wa ní class, bó ṣe máa fi ọwọ́ bó ṣe ṣe ni.
Ó ti mọ̀ ọ́n.
Ó máa assimilate lẹ́sẹ̀kẹsẹ̀ ni, kò dẹ̀ ní gbàgbé. Tó bá gba pen báyìí, òun ló máa ṣe number one. Òun ló ṣe number one throughout tàbí jáde.
Throughout.
Throughout. Ó dẹ̀ ń fà. Tá a bá dé parade ground báyìí, tá a bá wà níbẹ̀, kò ó ti sùn lọ lórí parade, ó ti sùn lọ.
Ṣe ń tẹ́ wá.
Àwọn instructor máa gbé, "Ah, see am, see am, e don take him thing, look am, look am." So nígbà tí a bá a ṣe jáde báyìí, ó cross sójà straight ni.
Sójà straight.
Ó cross lẹ́sẹ̀kẹsẹ̀.
Ń tẹ́ ń sọ báyìí ni pé béèyàn bá mu tíbí tán ń wí yìí báyìí, ìyẹn ò ní pé kéèyàn ó gbé adé lórí olórí láàfin.
Á dáa fún yín o.
Ìyẹn ò ní pé kéèyàn sọ pé ogun ò sí kinní kan àṣà Yorùbá.
But ibi tí èèyàn bá focus ẹ̀ sí, irú nísìn, ó lè jẹ́ nígbà tí wọ́n ní mo wò pé ẹ̀hẹ́n, ọba tí mo fẹ́ jẹ yìí, à mo fẹ́ fojú wọn hàn mọ́ níbẹ̀. So ojú lásán ò dẹ̀ ṣeé ṣe kinní. So tí n bá ti gba ẹrù mi yóò tán, nǹkan tí n bá bá wọn sọ báyìí, ohun tinú mi ni màá ṣe.
Pé màá máa wé láwàní.
Ṣé rí gbogbo irú wọ̀nyẹn náà, àwọn wédà wà ní òwe pé ok, a sá ní àwọn ọba even gan nílẹ̀ Ẹ̀gbá yìí tó jẹ́ ẹlẹ́sìn
Dáadáa.
dáadáa, tí wọ́n dẹ̀ tí wọ́n tako àwọn ìṣẹ̀ṣe ibẹ̀. Oníkálukú ń ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni. Ó wà ok nínú Àlùkùránì gan, ó wà èyí tí oníwò ń sọ yìí gan, ó wà ńbẹ̀ pé ẹ ṣe tiyín, ẹ máa ṣe tiyín, kẹ́yìn náà sì máa ṣe tèmi. Ó wà ńbẹ̀ náà, ẹ máa ṣe tiyín, kémi náà sì máa ṣe tèmi.
Ṣùgbọ́n
Ṣèbí ẹ̀yin ń sin òòṣà, ẹ máa sìn, kémi náà sì máa ṣe kíni, ẹ máa sin Ọlọ́run tèmi náà tí mò ń sìn.
Ṣùgbọ́n wọ́n láwọn ń jà fọ́lọ́run ni.
Rárá o. Ṣé wọ́n ń sọ pé Yorùbá ò lọ́lọ́run? No, ẹ wá ẹ sọ fún mi, ṣé Yorùbá bóyá àárín òye ẹ̀yin náà o.
Ìbéèrè làwa ń béèrè, ẹ̀yin lẹ́wàá ṣàlàyé.
Ok, very good. Ah, inú mi dùn fún ọ̀rọ̀ tẹ́ sọ yìí. Yorùbá, wọ́n àwọn ni wọ́n fẹ́ gbọ́ Ọlọ́run gbọ́ jù. Ẹ pé dì.
Kéńdé.
Very good. Gbogbo àwọn Ṣàngó, ẹ̀yìn Ògún, Ọbàtálá, Ọ̀ṣun, nǹkan nǹkan, ìgbówó ẹ̀ tí wọ́n ń tí à sọ tá à ń sọ pé wọ́n ń bọ yìí.
Ọbàtálá. Èṣù.
Àwọn ẹni tí òrìṣà dá ló nìyẹn lọ́dọ̀ Yorùbá. Kí là ń pè ní orí? Òun náà ni Ọlọ́run. So àpèjúwe ẹ̀ ni pé èèyàn nìyí, èèyàn lórí àbí ó lápá ó lẹ́sẹ̀. Tí wọ́n bá bẹ́ apá kúrò ńbẹ̀, kí ni wọ́n sì máa máa pè é? Èèyàn náà ni.
Bẹ́ẹ̀ ni.
Tẹ́sẹ̀ bá ti kúrò, kí ni ènìyàn sì máa máa jẹ́?
Èèyàn náà ni.
Bẹ̀ tórí bá kúrò ńbẹ̀ gan, òkú.
Ah, ó ti tán. Òkú ni, òkú lẹlẹ́ja ń tà.
Very good. So ìdí nìyẹn tí Yorùbá ń wò pé nǹkan tí à ń pè ní orí, òun náà ni Ọlọ́run. So àwọn wo wá ní òrìṣà dá? Àwọn ni ẹni tó jẹ́ pé wọ́n ní ànímọ́ tí ẹ̀dá lásán ò ní. Àwọn Yorùbá wá wò ó pé ah, Olódùmarè yìí èèyàn pàtàkì ní tí ìṣe ní tí àwọn kan lè kú gìrì lọ bá o. But ní sùúrù, ṣé bóun náà ló dá ẹni tó yọ ná lẹ́nu yìí? Automatically eléyìí téèyàn bá lọ rán an sí i, ó ṣe é ṣalágbàwí wa lọ́dọ̀ ẹ̀. Ṣé bóun náà ló dá Ògún yìí?
Tá a bá lọ ná oògùn sí i, á máa gbọ́ tiwa. So àwọn bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, Ọbàtálá, nǹkan kan, wọ́n wá wò ó pé àwọn ló yẹ káwọn kúkú máa rán sí Olódùmarè, nítorí ẹni tó ga jù táwọn ò gbọdọ̀ rí fín, táwọn ò kàn lè lọ bá anyhow, òun náà ni Olódùmarè. Ẹ jẹ́ kí n wá fún yín ní example. Ní abọ́gibọ̀pẹ̀, ó yàtọ̀ sí abọ̀rìṣà.
Abọ́gibọ̀pẹ̀.
Ó yàtọ̀ sí abọ̀rìṣà.
Ẹ ṣí ká wò ó.
Ṣé ẹ mọ̀ pé mo ti sọ pé àwọn ẹni tí òrìṣà dá, òun ní à ń pè ní òrìṣà. Ok, ẹni tó wá dá à ń pè ní abọ́gibọ̀pẹ̀, òun ni ẹni tó wò pé igi yeyè àwọn ni Ọlọ́run òun, tó sì ń lọ bọ́, tó ń lọ forí balẹ̀ fún, tí kò believe pé Olódùmarè ló jẹ́ kí igi yeyè yìí hù.
Tó yẹ kó òun lórí gẹ́gẹ́ bí tí ń.
Ní Olódùmarè tiẹ̀, abọ́gibọ̀pẹ̀ nìyẹn. Táwa ni abọ́gibọ̀pẹ̀? Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, ọ̀pọ̀lọpọ̀ lè bẹ̀rẹ̀ sí criticize mi o. Bẹ̀rẹ̀ ẹni tó bá ní làákàyè, tó bá jókòó, á mọ̀ pé yes, òdodo ọ̀rọ̀ ni. Ẹ máa wo nínú ilé àwọn Kìrìsìtẹ́nì tòótọ́, ère wo lẹ máa rí ńbẹ̀ tẹ́ fi máa mọ̀ pé Kìrìsìtẹ́nì ni ẹ́?
Jésù.
Kí ni wọ́n fi gbẹ́?
Igi.
Tàbí Tàbí irin.
Ike tàbí irin. Tàbí góòdì tàbí wọ́n sàfi kankan gbẹ́.
Wọ́n á ṣàfi nǹkan kan gbẹ́. Ǹjẹ́ ère Jésù nìyẹn gangan?
Rárá o.
Ta ni ère, ta ni wọ́n gbẹ́? Ẹni tó act film Jesus on the cross, ẹni tó act fíìmù yẹn gangan, òun nìyẹn. Ta wá ní abọ́gibọ̀pẹ̀? Ta ni abọ̀rìṣà?
Táwa ni abọ́gibọ̀pẹ̀?
Ta ni abọ̀rìṣà?
Ta ni abọ̀rìṣà?
Bíbélì sì ní ìwọ kò gbọdọ̀ yá ère kére fún ara rẹ. Ok, ṣé igi yẹn tí ẹ gbẹ́ ní ìfọ́ọ̀mù ẹni tó act fíìmù yẹn, tẹ́ ẹ wá ń pọ́n lá yẹn, tẹ́ ẹ gbé sí igbá àyà, àbí tẹ́ ẹ só sínú ẹ̀yìn okùn tó ẹ só kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, tẹ́ ẹ kú só sọ́wọ́ àbí dì í,
Ọwọ́. Tàbí ìdí. Tàbí fi kọ́ mọ́tò nínú ilé.
tẹ́ ẹ wá fi ń wò wípé òun ni ó máa protect yín. Ta la bọ́gibọ̀pẹ̀? Ta la bọ̀rìṣà? Nínú abọ̀rìṣà àti abọ́gibọ̀pẹ̀, ta ni ẹni tó súnmọ́ Ọlọ́run?
Ọ̀rọ̀ rèé o.
Ẹni tó jìnnà sọ́lọ́run jù ní abọ́gibọ̀pẹ̀, nítorí òun ò gbà pé Ọlọ́run wà, right? Abọ̀rìṣà ó sì gbà pé Ọlọ́run wà, nítorí ó wò pé Ọlọ́run ló dá òrìṣà. Orí ẹni tí òrìṣà dá lòun rán sí Olódùmarè.
Bíi báwọn èèyàn ṣe ń gbàdúrà lórúkọ Jésù.
Ẹ pé
Báwọn èèyàn ké sí Muhammed.
Ẹ máa wo nígbà bá fẹ́ gbàdúrà ní sáré, àwọn fẹ́ gbàdúrà sọ́lọ́run, á pé lórúkọ Jésù. Ṣé kìí ṣe òrìṣà ẹni tó òrìṣà dá ní Jésù táwọn á rán sí Ọlọ́run? Orí ló ṣàdá látijọ́ tí Jésù ti lọ. Eré nìkan ló lóun jókòó dìde yìí, fake ni.
Pé fake ni.
Bẹ́ẹ̀ ẹni bá lajú afọ́jú, fake ni.
Ẹ máa ń sọ lójú screen mọ̀ ni.
Bẹ́ẹ̀ ni, Jésù nìkan lọ́lọ́run fún ní agbára yẹn láti ṣe. Gbogbo orí tó pọ̀, ẹ lọ wo orí, ẹ wo orí social media, ẹ lọ wo gbogbo èyẹ ẹ̀rí èké wọn.
Akradabadabra.
Ẹ bá fẹ́ lajú afọ́jú, kó lọ sábò. Nígbà wọn bá máa wí bẹ́ẹ̀, wọ́n á ní ìgbàgbọ́ wọn ní òtó. Wọ́n á ní ìgbàgbọ́ ẹ̀ ní òtó ní ojú ẹ̀ ò ṣe là. Ẹ má jẹ́ ká ẹ jẹ́ wò tá a bá ní ká kọ́wọ́ bọbẹ̀ yẹn, ọ̀nà ẹ̀ jìn.
Ẹ má bínú. Mo léèyàn kan nílùú Abẹ́òkúta yìí tí wọ́n láwọn jí òkú dìde. Wọ́n ní báwọn ṣe débẹ̀, àwọn dé gbàdúrà bóyá kó jí dìde. Wọ́n ní gbogbo family gan pé in fact wọ́n fẹ́ mọ́ sẹ́ẹ̀lì bọ̀ wọ́n. Àwọn ní àìrọ́ Ọlọ́run ní kẹfọ́ ògún fún un.
Ẹ lọ wá nù fámìlì tiẹ̀ náà, ṣókù ò tí ì kú ńbẹ̀ tí òun ò tí ò lè ṣe lọ jí dìde. Ṣókù nù fámìlì ẹ̀ tó dùn ún gan tí kò tí ì kú tí ò ṣe jí dìde.
Ẹ ṣáà fẹ́ sọ pé àwọn òkú yẹn ò tí ì kú wọra tán ni wọ́n ṣe jí
Èmi ẹ ó dà, ṣé ẹ jẹ́ kí n fún yín ẹ̀sánpù kan, ṣe bí kan lẹ́yìn sọ yẹn, ó lóun jókòó dìde. Èmi lẹ́nìkan, ọlọ́kadà ni, ṣó ti yé yín sìn, a máa ń pè ní òkú ọ̀run, òkú ọ̀run la máa ń pè. Ó l'accident, tó ti yé yín sìn, wọ́n dẹ̀ gbé, wọ́n confirm pé ó ti kú, wọ́n gbé sí mọ́ṣúárì. Ìjọ́ kẹta tí wọ́n fẹ́ lọ gbé òkú ẹ̀ náà ni wọ́n rí pé ó ń mí.
Wọ́n rí i pé ó ń mí.
Yes.
Nínú mọ́ṣúárì bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀, exactly.
Nínú òórùn burúkú.
Ìjọ́ kẹta ni wọ́n rí pé ó ń mí, ó ń mí kẹ̀, wọ́n sáré gbé, wọ́n sáré lọ tọ́jú ẹ̀ sí kankan ìgbà wo, ó dẹ̀ survive. Ìyẹn kọ́.
Survive.
Ìyẹn kọ́. So tó bá jẹ́ pé nísìnyí kí ẹnìkan Wọ́n wàá sọ pé ẹ̀yin bóyá àáfàá kan ni àbí wòlíì kan ló débẹ̀, ṣé kò ní sọ pé òun jókòó dìde?
Tẹ́ ẹ mọ̀.
Ẹ mọ̀ jẹ́ ká máa tanra wa jẹ. Jésù nìkan lọ́lọ́run fún ní agbára yẹn. Kò tí ì tún sẹ́nì kankan tó tún fún lágbára yẹn mọ́. Ó dáa, wọ́n gbé ẹnìkan lọ sí ọ̀dọ̀ Daddy G.O kan tó lórúkọ dáadáa. Ó wò ó títí títí, ó ní tí ó gba Jésù ní Ọlọ́run àti olùgbàlà ẹ̀? Ìyẹn ní à ń pè rárá o. Bàbá yẹn ní ó ní ká máa gbé lọ, ó ní is a living corpse. Igbó ti kú, gbé kán máa gbé lọ. Èmi ti yín tòótọ́. Ìgbà yẹn délé, wọ́n gbé padà dé, irun orí ẹ̀ ti ń tu níbi tí sickness yẹn dé. Ngbò délé, ọ̀rẹ́ ẹ̀ kan wá kí i, wọ́n gbé ah gbẹjẹ, kí ló ṣe é tó báyìí? Bàbá yẹn ní kó máa lọ mú bíkóńbíọ̀n, bíkóńbíọ̀n, oògùn ọmọdé kan báyìí, multivitamin ni ó tán, bíkóńbíọ̀n ló wò sàn. Ẹni tí Daddy G.O ti sọ pé is a living corpse. Ṣé ẹ rí Ọlọ́run, ó yàtọ̀ sí àwọn ẹ̀dá pátápátá. Kì í ṣe ayé ìsìn tá ó jẹ́ pé nǹkan tó ní kálukú ó jẹ ní wá kiri. Báwo ni Daddy G.O ṣe ń lo jet tí ọmọ ọjọ́ tí ò tí ì rí ₦50 lásán fi jẹun, ó sì tún máa dá tithe nínú owó yẹn?
Offering.
Offering, ó tún máa dá. Báwo ni ẹ̀yin alásàlátù ló jẹ́ pé ẹ̀yin àáfàá alásàlátù gèlè àtòyí jànrànjànràn, tí ó jẹ́ pé tíì tí ó máa wà lẹ́gbẹ̀ẹ́ àáfàá ó máa kí pọ́pọ́ tí ó tún máa sún mi, tí àwọn ìyá alásàlátù tó sì jẹ́ pé ẹ̀yin àti mú gàrí lé òdìṣẹ́. Ṣé àwọn gbogbo àwọn nǹkan wọ̀nyẹn, ẹ má jẹ́ ká máa tanra wa jẹ. I don't, èmi o, as for me o, I'm a Muslim. Èmi mo kírun, mo dẹ̀ ní ìgbàgbọ́ pé Ọlọ́run wà.
Bẹ́ẹ̀ gbàgbọ́ nínú àwọn Ògún, Ọbàtálá, gbogbo yẹn náà.
Gbogbo àwọn tí Ọlọ́run oríṣà dá ni wọ́n. Ṣé èmi lè yọná lẹ́nu bí Ṣàngó?
Èmi gan ò ní dúró tì.
Kí ló dé?
Èmi ò ní dúró tì.
Ẹ ń bá yọná lẹ́nu láyé ìsìn, ó ń fi kerosene sẹ́nu ni. Ó fi kerosene sẹ́nu, aṣáná sí fúù náà ni iná tí ó yọ.
Tàbí kó fèèfé pamọ́ sẹ́nu.
Tàbí ó tán, òun nìyẹn.
Káwọn
Kò tí ì sẹ́ni tó tí ì tún yọná lẹ́nu bí Ṣàngó. Ọlọ́run ló fún un. Orí ló ṣàdá wípé kó máa ṣerú ẹ̀. So ẹ lè pé kí wọ́n á sọ pé wọ́n exist, wọ́n exist now.
Ẹ ṣùgbọ́n Olúwo wá sọ pé òun ju gbogbo àwọn òrìṣà yẹn lọ gẹ́gẹ́ bí ọba. Wọ́n nítorí ọba ó ba lórí ohun gbogbo.
Ọba igbákejì kí ni wọ́n pè?
Igbákejì òrìṣà.
Kí ló dé tó fi wọ́n sọ pé orí àwọn Yorùbá fi sọ pé ọba igbákejì òrìṣà ni, wọ́n ṣe sọ pé olórí òrìṣà ni? Ṣebí Yorùbá ló sọ pé ọba igbákejì òrìṣà. Kí ló dé tí wọ́n ṣe sọ pé olórí òrìṣà ni? Tó wọ́n mọ̀ pé Yorùbá sọ bẹ́ẹ̀ ni? Nígbà tó lóun bá lórí ọba bá lórí ohun gbogbo, àwọn Yorùbá yẹn wá sọ pé ọba igbákejì òrìṣà. Kí ló dé tí wọ́n ṣe sọ pé olórí òrìṣà ni?
Ó dà, níbi tá a wá dé báyìí, àwọn èèyàn ń bínú sí kábíyèsí gan. Tẹ́ bá wo social media, báwọn èèyàn ṣe máa ń sọ̀rọ̀. Olúwo, àṣà wa, ẹ má jẹ́ ó parun o, ẹ má jẹ́ ó dẹnu kọlẹ̀, ẹ má jẹ́ ó ṣe gbá kan o. Ó sì dájú pé kábíyèsí náà ń rí àwọn nǹkan wọ̀nyí. Ṣé irú àwọn nǹkan táwọn èèyàn ń sọ yẹn, ṣáwọn èèyàn ò rí fojú tí kábíyèsí fi ń wò ó, ṣáwọn náà ò fi wò ó ni? Àbí bò ó? Àbí kí ni ká wí gan lórí ẹ̀?
Nínú àtẹ̀jáde wa ń jò ní.
Ìyẹn fídíò tó jáde.
Àwọn èèyàn pè mí gan. Wọ́n pè mí gan.
Pé wọ́n pè yín.
Gan rẹpẹtẹ. Wọ́n máa ń pè mí pé ah, Ọlọ́run á bá wa lọ́rẹ̀ẹ́ mi yín o, kankan báwo. Àwọn nìkan tẹ̀ béèrè lọ́wọ́ mi, irú question tẹ̀ béèrè yìí náà ni pé kí ni Olúwo lè ṣe? Ní lákọ̀ọ́kọ́, mo ti ń dáhùn ìbéèrè yín nìyẹn o. Lákọ̀ọ́kọ́, àwọn tí ó rọ̀gbà yí Olúwo ká, mo ní àwọn ni a kọ́kọ́ bá sọ̀rọ̀. Because abẹ́rẹ́ ọ̀fẹ́ kan ò lè dédé lọ bá.
Láì jẹ́ pé àwọn tí wọ́n rọ̀gbà yíká àkọ́kọ́ ti win ní heart wọn náà. Ṣé gbogbo àwọn tó rí rọ̀gbà yí Olúwo ká, ṣé gbogbo wọn náà dẹ̀ ni Mùsùlùmí? Ṣé gbogbo wọn bá dẹ̀ jẹ́ Mùsùlùmí, ṣé gbogbo wọn ni wọ́n wá ló jẹ́ pé bóun ṣe ń ṣe yẹn kì í ṣe pé wọ́n ń yọ́ lọ túbá lọ́dọ̀ àwọn àwọn oníṣẹ̀ṣe pé ẹ má dá lóhùn, nǹkan tá a jẹ là ń wá o.
Òrìṣà.
Àbí máa jó lọ mò ń wẹ̀yìn ẹ̀. Nígbà èèyàn bá máa bojú ẹ̀yìn, á rí i pé kò sẹ́nì kankan lẹ́yìn òun mọ́. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ ẹ̀. Èmi wá fẹ́ kí Olúwo ṣé mo sọ nínú àtẹ̀jáde wa yẹn náà pé mi ò fẹ́ máa ń bẹnu àtẹ́ lu orí adé rárá. Torí orí àpèrè yẹn, orí àpèrè àwọn baba ńlá wa ni.
Àti pé ibi gẹrẹjẹ là bá gbà.
So orí àpèrè àwọn baba ńlá wa ni. Téèyàn bá ń bẹnu àtẹ́ lu ẹni orí àpèrè yẹn, á jẹ́ pé èèyàn ń bẹnu àtẹ́ lu àwọn baba ńlá èèyàn nìyẹn. Bẹ́ẹ̀ ni. But ẹni tó wá wà ńbẹ̀ tí ò gba ọ̀nà ẹ̀tọ́ débẹ̀, a lè bẹnu àtẹ́ lù. Ẹni kò ṣe orí àpèrè àwọn baba ńlá wa ló wà. Nítorí àwọn baba ńlá wa kọ́ ló gbé e débẹ̀.
Orí àpèrè kí wá ló wà?
Tó bá jẹ́ àpèrè àwọn baba ńlá wa ni, wọ́n á dífá. Ifá á yàn án, á wọ̀ pèbí, á ṣe gbogbo ẹ̀tọ́ ní pèbí. Ẹ̀kọ́ tó sì yẹ kó kọ́ ńbẹ̀ á kọ́. Tó bá dórí àpèrè, orí àpèrè àwọn baba ńlá wa ló wà yẹn. Kì í ṣe ẹni tí olóṣèlú kan sọ pé mo ní candidate o. Candidate mi ni ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó o gbọ́dọ̀ wọlé. Òun ló gbọ́dọ̀ wà níbẹ̀. So ìyẹn ò ń ṣe orí àpèrè baba ńlá wa. So tá a bá sọ̀rọ̀ sílùú ẹni bẹ́ẹ̀, àjà yóò pa o. A ṣe à ń defend orí àpèrè àwọn baba ńlá wa ni. Torí a fẹ́ kí àbùkù kan orí àpèrè àwọn baba ńlá wa là ṣe ń sọ̀rọ̀ sí ẹni tí kò tọ́ sí kó bọ́ sórí àpèrè tàbí tó fi ọ̀nà èrú dé orí àpèrè yẹn.
Ó dáa, ẹ wá farabalẹ̀ gbọ́ nǹkan tí bàbá yìí sọ. Oníṣẹ̀ṣe kan ni wọ́n. Wọ́n sọ àwọn ọ̀rọ̀ kan. Yorùbá wá sọ wípé wọ́n ní ijó tó bá mọ̀ ká ni lára, wọ́n lòun là á dìkùkù ijó.
Àdìgúgù jó ni.
Àwọn kan ní ọ̀rọ̀ yẹn ká bàbá yìí lára gan-an ló jẹ́ kí bàbá yẹn ó sọ̀rọ̀ bó ṣe sọ̀rọ̀. Àwọn kan sì ní pé ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀. Bọ̀ ẹ gbọ́.
Ẹgbọ́n mi yé léyìí tó jẹ́ pàtàkì náà Olúwo tẹ́mi kàn fẹ́ dìmú tẹ́yìn òun tẹ́mi fẹ́ kẹ́ mú dání. Tí kò bá pa wá tárùn gbé wá dé oníṣẹ̀ṣe pẹ̀lú Olúwo délé ẹjọ́. Gbólóhùn kan ni o. Inú mi dùn níjọ́ tẹ́mi ti dé lẹ́ni mo ti ń wá ìlú wo lọ́ ti ń fèèyàn bọ orò. Mo ò rí rí ní ìṣẹ̀ṣe. Ó dàbẹ̀ pé wọ́n fèèyàn bọ orò níwò báyìí. Torí ẹnu Olúwo ni mo ti gbọ́. Olúwo lọ́ba tó sọ jáde yẹn publicly kóun ò lè fèèyàn bọ orò mọ́. Dájúdájú nígbà tó dọba ó ti ń fàyàn lẹ̀ tó fi ń bọ orò nínú. Yóò mú gbogbo wa dé ibi tí wọ́n ti fi ọ̀bọ ọ̀rọ̀ lù ẹ̀rí. Àìní mú wa débẹ̀.
Tọ́ mo kàn sáré gé kékeré bí n tí ń sí.
Ṣé ẹ rí ọ̀rọ̀ tí bàbá yẹn sọ? Téèyàn bá fẹ́ máa sọ̀rọ̀, that's why tó jẹ́ pé téèyàn bá lóun mọ̀rọ̀ sọ, kó rántí ẹni tó mọ̀ ọ́ gbọ́.
Kò jẹ́ tó mọ̀ gbọ́.
Ọ̀rọ̀ téèyàn dẹ̀ máa sọ tí wọ́n máa fi róòpù ẹ̀ kí à ń ṣọ́ra fún un. Nígbà tó Olúwo ń sọ̀rọ̀ yẹn níjọ́ yẹn lọ́hùn, ó rò pé ẹnu òun mọ̀rọ̀ sọ. Ẹ wo ibi tí wọ́n tààmù ẹ̀ sí ń sìn. Pé àwọn ò mọ̀ pé nítorí láti ìgbà tá a ti dé ilẹ̀ Yorùbá, a mọ̀ pé wọ́n ń fi èèyàn bọ̀rọ̀ o. So a jẹ́ pé nígbà tí Olúwo ti dé orí oyè, wọ́n ti fi èèyàn bọ̀rọ̀ ní ìlú ẹ̀. Á dẹ̀ mú, ó di dandan. Ibi tó rí tí wọ́n ti fi èèyàn bọ orò yẹn, àwọn tó fi èèyàn bọ orò nílùú ẹ̀ tó fi lóhùn ò ní fi èèyàn bọ orò mọ́, àfi kó jẹ́ ká mọ̀. Iṣẹ́ ríran wò nísìn.
Ó tún wá kù, bàbá yìí tún wá sọ àwọn ọ̀rọ̀ kan, mo fẹ́ gbìyànjú àti sún síbẹ̀ torí àsìkò.
Wọ́n lè tó tẹ̀lú lọrin tó níyè pé àwọn yóò dúró de tí ó yọ rẹ nù. Tẹ́tì náà ọba ọbọ̀ ṣe tó yẹ kó ṣe àlàáfíà ó sì wù wá.
Fẹ́ gbìyànjú àti gbé síbẹ̀.
Ó wà nípò àtàtà lórílẹ̀‐èdè yìí dànù jáde bí sọ ìwà nípò àtàtà dé ní. Wọ́n ti lulẹ̀ bẹ́ẹ̀. Gbogbo Pa. Ilé ọba ni wọ́n lọ jáwé sí. Riot wọn, ilé ọba ni wọ́n ṣe riot wọn lọ. Ẹgbọ́n mi dáadáa, torí wípé ọba ni ò ṣe tuntun tó yẹ kó ṣe ló jẹ́ kí ìlú máa dàrú. Ọba ni ò ṣẹbọ tó yẹ kó ṣe ló jẹ́ kẹ́bọ lọ́wọ́ wọ̀lú wá kóòlù lẹ́rú lọ. Nígbà tí gbogbo ìlú bá ti bẹ̀rẹ̀ sí ní tẹ́tì lọ, ọba ṣe tó yẹ kó ṣe, àlàáfíà ó sì wọ̀lú wa. Ẹgbọ́n mi yé, ètò Olúwo dánwò ẹlẹ́mìí sọ bẹ́ẹ̀ nu mi gbà á tí mo mọ̀ ni mo sọ nípa Ifá. Ẹgbọ́n mi dáadáa, eégún tó ti ń jẹbọ lóde Ìwó ti gbọ́gbọ́n ni kó máa kó ọrẹ tí àwọn èèyàn ó dúró dẹni tí ó yọ ọrẹ náà. Ẹgbọ́n mi yé, ọba tó sọ orú ẹ̀ ó fẹ́ kó jà lú ẹ̀. Ẹgbọ́n mi dáadáa, ẹ̀yin ò rí gbà tí Ìlọrin bẹ̀rẹ̀ sí pa pé ẹ wọn ò fẹ́ lẹ́bọ̀ ńlú àwọn ò fẹ́ lẹ́bọ̀ ńlú àwọn níta àti ìgbàgbé kó yẹ ká ṣe lọ́rọ̀ wa létí láyé tá a ti dé lù. Wọ́n ó tún jó sílùú ẹ̀bọ nílùú lọ. Ẹni mi mo sọ bẹ́ẹ̀. Ó lè má jọdún yìí o, ṣùgbọ́n wọ́n ti jí gbogbo orúnmọlẹ̀ ìlú níyè. Wọ́n jí eégún ìlú Ìlọrin níyè, wọ́n jóṣà ìlú Ìlọrin níyè. Wọ́n jí gbogbo orúnmọlẹ̀ tó tẹ̀lú Ìlọrin tó níyè pé àwọn ní má ìwà lórí bẹ́ẹ̀, àwọn ò ní jọba nílùú àwọn. Àwọn yóò wá dìde báyìí, wọ́n wá gbèjà ara wọn. Ẹni tó rò pé ó máa dá sọ̀rọ̀, ó wá dìde, yóò dá sọ̀rọ̀. Ẹni tó rò pé ọ̀rọ̀ ṣẹ̀ṣẹ̀ máa kàn, ó wá dìde, ọ̀ṣẹ̀ṣẹ̀ ó wá kàn. Ibẹ̀ ni wọ́n tó mọ̀ pé àwọn onílẹ̀ wọn ò dákẹ́, àwọn onílẹ̀ wọn ò sì sùn. So nílùú Ìwó tá à ń sọ pẹ̀lú ọlọ́wọ́ o, rẹ́rẹ́ ó ti máa rún bẹ́ẹ̀ o. Rẹ́rẹ́ ó ṣe kí ni? Rẹ́rẹ́ ó ti máa rún bẹ́ẹ̀. Ọjà bẹ̀ ó ti máa tutù bó ṣe ń tà tẹ́lẹ̀tẹ́lẹ̀, kò ní ta bẹ́ẹ̀ mọ́. Gbogbo rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́ tó yẹ kó máa jọba bẹ́ẹ̀ ò ní jọba bẹ́ẹ̀ mọ́. Àwọn èèyàn àtàtà ò ní dá léṣẹ́ bẹ́ẹ̀ sílẹ̀ bẹ́ẹ̀ mọ́. Ẹ tó fẹ́ mú léṣẹ́ wọ bẹ́ẹ̀ ó ti fẹsẹ̀ sọ̀rọ̀ tó mọ̀ pé ìlú tí irú ẹ̀ bá ti ṣẹlẹ̀ kò lè sí gòkè àgbà fún wọn bẹ́ẹ̀. Kò lè sí àṣeyọrí fún gbogbo tó bá ṣe nínú ìlú náà. Gbogbo tó bá gbèsè bẹ́ẹ̀ ò lè so èso rere. Ṣẹ́gun mi yé? Fún ìdí èyí ní ìgbẹ̀yìn dà, ẹ wá jókòó kẹ́ ẹ fọwọ́ lẹ́rọ́ kẹ́ ẹ máa wá wo ń bo ni Olúwo lọ parí ẹ̀ sí. Ṣé ní ilẹ̀ Yorùbá máa ń kọ̀tọ̀ ni o? A máa ń kọ̀tọ̀ ni o. Ó lóye ọdún tí Gáà tó fi ṣèjọba lóde Ọ̀yọ́. Ó filẹ̀, ó ṣèjọba ẹ̀ tẹ́rúlẹ̀ àgbàdùn ni. Nígbà tí àkókò ìdájọ́ tó, ẹni tó bá fi kú ẹ̀ tọrọ sí láwùjọ. Ẹgbọ́n mi yé, kò sí jàǹdùkú kan, dàlúrú dàlúrú kan, olè kan, ìwà ìkà kan tí ò ní rí ṣe. Yóò rí ṣe, ibi tó ń parí ẹ̀ sí ní èé sunwọ̀n. Ní Yorùbá ṣe máa ń fọwọ́ lẹ́rọ́, bá ṣe bàjẹ́ bá ti gbé gbà wà bàjẹ́ wù. Bó bá jẹ́ wà bàjẹ́ lè ọ̀fẹ́ ṣe jẹ́ máa jẹ́ kó máa ṣe nìṣó. Ẹ ṣe àfọ abalẹ̀ kẹ́ wo ló parí tiẹ̀ sí, torí kẹ́ lè bá a kọ̀tàn fẹ́ tó fẹ́ ṣe orí ẹ̀ tó bá dọ̀la. Gbogbo ọba tó ń ṣe rádaràda lásìkò yìí, ẹ dẹjúlẹ̀, ẹ máa wo ń bolo máa rè kú sí. Ṣé wọ́n kú ni àbí wọ́n ya dìbò lókè? Báwo ni wọ́n ṣe parí ìrìnàjò wọn láyé náà? Ẹ jẹ́ kó kẹ́kọ̀ọ́ káwo ń bolo Olúwo parí ìrìnàjò rẹ̀ sí. Ẹgbọ́n mi yé, léyìí tó jẹ́ pàtàkì lọ́rọ̀ Olúwo tẹ́mi kọ̀ fẹ́ dìmú tẹ́yìn ọmọ tẹ́mi fẹ́ kẹ́ mú dání. Tí kò bá pa wá tárùn gbé wa dé, oníṣẹ̀ṣe pẹ̀lú Olúwo délé ẹjọ́. Gbólóhùn kan ní o. Inú mi dùn, ìjọ́ tẹ́mi ti dé láyé ni mo ti ń wá ìlú Ìwó lọ́tí ń fi hàn bọ́.
Tọ̀ pẹ̀lú ibi tí wọ́n bá ọ̀rọ̀ yẹn dé, àwọn kan sọ pé sọ̀rọ̀ yóò ti pọ̀ ju babaláwo tí wọ́n sọ̀rọ̀ yìí báyìí. Àwọn kan ní o n tó tọ́nà sọ o. Ìyàwó ló kọ sí.
Ẹ rí ibi tí wọ́n ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn, tí àwọn lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan lóókọ lóókọ nílùú Ìwó tí wọn bá tètè mójútó ọ̀rọ̀ yẹn, Olúwo yóò dá ogun sílẹ̀ nílùú Ìwó. Ogun ẹ̀sìn.
Ogun ẹ̀sìn.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ìlú wo nìkan wà ní ó ti ṣẹlẹ̀?
Ìdí rẹ̀, ẹ rí i pé àwọn oníṣẹ̀ṣe wọn nígbà wọn bá fẹ́ ṣọdún eégún ní ìlú Ìwó, wọ́n á ránṣẹ́ sí gbogbo eléégún orílẹ̀-èdè Yorùbá pé kí wọ́n wá bá wọn ṣọdún eégún níwò, nítorí nígbà oníwò ti sọ pé eégún kéégún tó bá jáde àwọn ó lù ú. Wọ́n á ránṣẹ́ sí gbogbo, ó dáa kí gbogbo eléégún Abẹ́òkúta yìí lásán ó tẹ̀ ti tó ìlú Abẹ́òkúta lásán, kí wọ́n gbéra. Ká má tí ì sọ tọ̀tà, ká má tí ì sọ ti Ajílété Òkè Ọ̀dàn, Ká má tí ì sọ di àwọn bíi Ìlara, Ìmẹ̀kọ, Ìwòyè, Ìdọ̀fà. Ká má tí ì sọ tàwọn eléégún ilẹ̀ Ìjẹ̀bú. Tó dáa kí gbogbo wọn àti ẹ̀kóra àjọ bẹ́ẹ̀ kó dìwò. Tó ní Ìwó lè withstand ẹ̀. Mùsùlùmí léwélò ló wà ní Ìwó tí ó withstand ẹ̀. Kí gbogbo mùsùlùmí náà kí wọ́n wá sọ pé ó dáa o, àwọn náà ti ready o. Àwọn eléégún gbogbo ilẹ̀ Oòduà àwọn tí wọ́n pa àwọn ń bọ̀ o. Àwọn náà gbogbo mùsùlùmí àwọn náà, ṣé ìlú Ìwó wà fararọ? Ṣé ìlú Ìwó máa fararọ? Ṣe rí i pé fúnra ara Olúwo ló fẹ́ kógun jàlú ẹ̀? Ìyẹn ni kò yé àwọn kan tí wọ́n ń sọ pé ó ń ṣe é dáa. Bó sì ṣe wà yẹn, tó bá dálẹ̀ tán yóò sá lọ.
Lólùwò.
Yes, ṣó lè gbà front ni? Ok, táwọn eléégún bá wọ́n ní táwọn eléégún bá jáde tán, kí gbogbo olóòṣà jáde tán, kí everybody jáde tán, tí ó máa gbá front?
Ọlọ́mọ náà ń jà fún.
Kò ní gbá front, yóò fẹ̀yìn pọ̀ngbẹ́ ni, yóò sá lọ ni. Àwọn èèyàn ọmọ ọlọ́mọ aránṣẹ́ dé tòrutòru ni ó nìkan bọ́ta. Àwọn kò mọ̀ kan náà ni ó bọ́ta. Ọ̀gbẹ́ni gbàlú òyìnbó lọ nìyẹn. So ìdí nìyẹn tó fi jẹ́ pé mo fi sọ pé àwọn lóko lóko, àwọn lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan tí wọ́n ní fọ̀ǹtì wọn lẹ́ẹ̀kan náà nílùú Ìwó, tí wọ́n mọ báwọn bàbá wa ṣe é ṣe é bọ̀ láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tí kò sí wàhálà láàárín wọn. Àtọdún wo ni mùsùlùmí ti wà nílùú Ìwó? Àtọdún wo ni àwọn ẹ̀yìn olórìṣà ti wà nílùú Ìwó? Ṣéjà wà? Èsà sì jà. Ṣóun wá gbàgbọ́ ju àwọn yẹn lọ ni? Okay, ìgbàgbọ́ oníwò ló wá tó bẹ́ẹ̀ tó ju ti àwọn bàbá bàbá tó jẹ́ ẹlẹ́sìn mùsùlùmí tó wà níwò lọ. Ṣé gbogbo àwọn ẹlẹ́sìn, ẹni bá jẹ́ ẹlẹ́sìn gangan tó gbọ́ lọ́ngbà, a máa mú gbó, a máa mutí. Nígbò jẹ́ pé ó ti wà pé tó bá mú abẹ́rẹ́ tó fi kan ọtí báyìí, tó bá fi kan hẹ́n, 40 ọjọ́ Ọlọ́run ò ní gbàrún ẹ. O sì gbọ́dọ̀ má kí. Ṣó níwò ń kírun wákàtí 5 pé ni? Àbí ìta ń sọ yìí náà kọ́? Kó wá kó bọ́ sí gbangba, kó búra, kó gbé àlùkùránì yẹn kó fi búra. Gbogbo ìyà tó wà nínú àlùkùránì kọ́ ló ń fi jẹun tóun kì í bá kírun pé kò kí pé.
Báwo lẹ́yìn ṣe mọ̀? Ṣé ẹjọ́ ń gbé ni?
Ṣe bóun ni mo sọ, ṣe bó rí social media lásán, àní kó bọ́ ta gbogbo, ṣe bí gbogbo ayé ló máa gbọ́ ìta wà ń sọ yìí. Kóun náà gbọ́ ta, kó gbé àlùkùránì yẹn.
Pé ẹ̀ ń pe Olúwo níjà báyìí.
Pé tóun bá ń kí ìrun wákàtí 5 tó ń pé, tóun sì ń kí sí àsìkò ẹ̀.
Pé gbogbo ègúnnú àlùkùránì.
Àlùkùránì yẹn tó bá jẹ́ òun bá ṣàbòsí kí gbogbo ègún náà kó bá òun. Ó yá, àpèníjà. Tí ẹ fi wá sọ pé olóhùn ń jà fún ọ̀tọ̀ Ọlọ́run ni. Tí a bá dé àárín gbogbo inú kọ̀rọ̀ yàrá ẹ̀ ní ìsìn, tá a bá ní bá nǹkan tí wọ́n dì ní kò bẹ́rẹ́.
Ṣé ẹ ti gbé láàfin rí ni?
Àní kó bọ́ta. Ṣé bá ń sọ kó bọ́ta kó sọ. Tí kò bá ń mu ọtí kó bọ́ta kó sọ. Tó gbogbo àwa mùsùlùmí tá à ń sọ pé bóyá ẹ̀yìn à ń gbè lẹ́yìn ẹ̀, kí gbogbo wa yẹ ká gbogbo nǹkan tí mo sọ yẹn ó yá. Tá a bá fẹ́ gbè lẹ́yìn ẹ̀, tá a ní tòótọ́ tòótọ́ ká rí i pé nǹkan yẹn ó mọ́ délẹ̀ lórí ẹ̀. Ṣé kìí ṣàgbèrè?
Ọba ba lórí ohun gbogbo.
Ẹ jẹ́ àní kó wá búra ẹ̀. So kí gbogbo àwa mùsùlùmí tá a wá fẹ́ máa gbè lẹ́yìn ẹ̀, ká kó bá ti lè jẹ́ pé ó mọ́ nínú gbogbo nǹkan wọ̀nyí, ẹ jẹ́ ká kàn a free láti support ẹ̀ dé anywhere. Dáa ni. Ẹ wò ó, ṣé ká sọ nǹkan mi?
Tọ́ ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀ rèé o, Yorùbá wípé eégún aláré. Olóyè Yunus Olùṣínà wọ́n ṣàlàyé ọ̀rọ̀, kódà nígbà tẹ́ máa fi parí ẹ ti ń fi àmọ̀ràn gan gba lábẹ́ fáwọn èèyàn. Ní báyìí mo wá fẹ́ kí ẹ pe orúkọ yín lẹ́kùnrẹ́rẹ́, kẹ́ ẹ fi nọ́mbà yín gan síta, torí ó ṣeéṣe kára àwọn tó tún fẹ́ pè yín.
Tó Òdú ni wá lórí Bẹ́mbẹ́yẹ́kẹ́. A kì í ṣe àìmọ̀fólókò. A dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ yín.
Ọlọ́run ní ká
Lágbára lọ́wọ́ Elédùmarè, òkè òkè lẹ́mú ru sí, òkè òkè lẹ́ máa lọ o.
Àmín.
Iléeṣẹ́ yín ò ní jóná lágbára lọ́wọ́ Ẹlẹ́dàá. Wọ́n ti ń mọ̀ yín, àìwá ní mọ̀ yín mọ́, Ọlọ́run ò ní jẹ́ kó ṣẹlẹ̀.
Àmín.
Ibi tẹ́ ẹ dé yìí, ibi kékeré sì ni, ibi ńlá, ibi tó ga jù báyìí lọ, Olódùmarè á gbé yín dé bẹ́ẹ̀.
Àmín.
Á gbé yín jù bẹ́ẹ̀ lọ lágbára lọ́wọ́ Elédùmarè.
Àmín.
Now, orúkọ tèmi òun náà ni Olóyè Odùṣínà Yunus Ìdòwú, tí mo jẹ́ amúlùúdùn ìlú Lábàìwá ní Ìtòkò Titun ní Abẹ́òkúta. Nọ́mbà ìbánisọ̀rọ̀ mi 08034275939. Lẹ́ẹ̀kan sí, 08034275939. Ẹ ṣé púpọ̀.
Tọ́ ẹ ṣeun o, ẹ̀yin olólùfẹ́ wa jákèjádò àgbáyé. Ẹ má gbàgbé Isnad Homes and Properties, iléeṣẹ́ tó ń talẹ̀, tó ń ta ilé, ọ̀rọ̀ ilẹ̀ tẹ́ẹ̀rà tẹ́ẹ̀tún máa fi dáko, máa rówó padà láti ibẹ̀. Kódà bẹ́ẹ̀ sí nílé tẹ́ wà lókèèrè, ẹ láǹfààní àti ṣe pẹ̀lú ọ̀rọ̀ àsọyé àti àdéhùn tí ẹ bá jọ ṣe, tẹ́ sì máa tún gbowó látòrí ilẹ̀ tẹ́ rà. Ẹ rí i pé kò ì tíì sírú ẹ̀, Isnad náà lẹ́ni àkọ́kọ́ irú ẹ̀ o. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ tèmi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí. Ẹ ti wò lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ share ẹ̀ fáwọn ẹlòmíì lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Mo tún dé o.
Gẹ́gẹ́ bí aṣojú Isnad Homes and Properties.
Ẹ̀yin tẹ̀ ń wo fídíò wa jákèjádò àgbáyé. Lóòótọ́,
àsìkò yìí nira gan fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn láti gbé nǹkan re ṣe nítorí ọrọ̀ ajé tó mú súpe súpe.
Èyí ló mú kí iléeṣẹ́ Isnad Homes and Properties gbé ìlànà kí ènìyàn ralẹ̀ kó sì tún máa rówó tó fi ralẹ̀, kódà ju owó tó fi ralẹ̀ padà. Èyí gan ni yóò mú àdínkù bá ìyàn àti ọ̀wọ́n gógó oúnjẹ ọjọ́ iwájú. Ẹ̀yin tẹ́ ẹ wà lókè òkun gan lè ralẹ̀ kí wọ́n fi bá yín ṣiṣẹ́ àgbẹ̀ kẹ́ ẹ sì jèrè rẹpẹtẹ. Ralẹ̀ sí Isnad Estate kó o fi ṣiṣẹ́ àgbẹ̀. Lè sanwó ilẹ̀ rẹ díẹ̀díẹ̀ pẹ̀lú ìlànà ìsanwó tó rọrùn gan. A dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ẹ ti ń ralẹ̀ ilẹ̀ torílẹ̀ òkò tí a tà ní ₦2.1 million, ilẹ̀ tí à ń tà ní Alápákó ₦2.5 million ní. Tètè ralẹ̀ sí Isnad Estate lónìí kí o sì jèrè rẹpẹtẹ.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí kìlómítà 42 Lagos Ibadan Expressway,
opposite AP filling station, Mòwe, tàbí kí o pè 08104441104 tàbí 09129859600. Má gbàgbé pé ìlànà ìsanwó tó rọrùn gbáà lèyí o fáwọn tó wà nílẹ̀ yìí àtòkè òkun.
Isnad Homes and Properties, real estate tó fakọyọ, wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Isnad Limited, you are too much o. Ẹni bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé, kó lè fi wá mọ̀nà. Isnad lóní industrial land ó ń bẹ níbí. Bẹ́ẹ̀ fẹ́ ṣe commercial farming, ẹ má bọ̀ wá. Àní bẹ́ẹ̀ fẹ́ ralẹ̀ láti ṣe real estate, àbò fẹ́ nímọ̀ nípa bó ti ṣe é, ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ tiwa. Isnad Homes and Properties, ó ta wọ́n yọ ẹjọ́. Ilẹ̀ fún ilé gbígbé ń bẹ lọ́pọ̀ yanturu. Bẹ́ẹ̀ bá wà dòwò pọ̀ pẹ̀lú ìfọkànbalẹ̀ ni. Torí agbóǹtẹ̀jọba tó jó lóòótọ́. Torí náà, let's build future through real estate. Jẹ́ ń gbọ́. Isnad Homes and Properties, yeah. Real estate tó fakọyọ. Ó fakọyọ. Wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Tó jójúlówó. Isnad Limited, you are too much o.
Orúkọ mi ni Lékan Ọláwuyì tí gbogbo èèyàn mọ̀ sí Wákìlì. Òpàjẹ́ ò ní báyìí tí ò ní bàjẹ́ o. Tí ẹ bá fẹ́ mọ̀ nípa àṣà, ìṣe, ẹ lọ subscribe sí Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV ìyẹn lórí YouTube, àbí kẹ́ lọ sí TikTok, kẹ́ lọ follow Bẹ́mbẹ́yẹ́kẹ́ Comedy. Ẹ wò, ẹ yìn mí láwo ń gbẹ bá subscribe síbẹ̀. Ẹ káre.